Just picking call and you said Josie should not say pin. You do not want Josie to say anything. Today, yesterday, a day before yesterday, Josie, you did not pick Josie case. You only talk about Josie case on Tuesday, and you wasted that man life for there. Ah, ọmọ. Abiodun, ta ni wọ́n ń ṣépè fún o? I don't care who you are ṣépè fún o. Bó bá jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni o, bó bá jẹ́ mi ìmọ̀ ẹni tó ń ṣépè fún, but mi ò mọ̀ bí òun bínú bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe ṣe, I don't know. But for you coming to somebody pé gbogbo yín máa kú tọmọtọmọ for so, ah, ó pọ̀ jù. Kí èpè yẹn kó padà sórí ẹ̀, kò bá jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni, èmi ò support yẹn. So to understand, èpè yẹn kó padà sórí ìdílé ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọdọ́mọ ẹ̀. I don't know who you are cursing and I do not really want to know. You understand? Kò bá jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, kò deserve kó kú tọmọtọmọ. Èpè yẹn kó padà síbi tó ti ṣe, ibi tó ti rò ó, gbogbo nǹkan tó jáde ní ara ẹ̀, gbogbo nǹkan tó mí ní ara ẹ̀, ara àwọn tó ti jáde, gbogbo connection ni, generation ni, kó padà sí. I do not know and I do not care who you are talking to. Kò bá jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, his children did not have to die because of what he did. Bàbá Mohbad ló sọ pé orí òun kú kọ́ wá fà. Kò bá dẹ̀ já wa náà, kò tiẹ̀ lè já wa. Because you cannot come to somebody's life kó máa sọ pé gbogbo wọn máa kú tọmọtọmọ. Apọ̀dà, àdàgbàjẹ́ ràìfù. I will not support you. Mi ò mọ ẹni tó ń bá wí o. Èmi ní support ẹ̀. Ó ṣàrò, ó ponú gan. Òpònú, ó máa ti ṣòro ilé tí ló ẹ̀yìn yìí ti wá. Ó kú tọmọtọmọ. Gbogbo wọn ó máa kú tọmọtọmọ. Kí n tó bá ti wá kú tọmọtọmọ yẹn ló máa jẹ́ kó get justice. Yẹn ló máa jẹ́ ká mọ̀ pé ó ká ẹ lára. Òpònú. Àwọn àṣìgbé ọmọ world tó bá ní kí ìyá yín tọ́ yín, ó máa tójú bọlé kiri ní gbé ìborùn ní ìyá yín máa lọ máa ṣe. Ìyá yín máa bá kiri. Wọn láyé yín ṣe bàjẹ́. Ah! Kíyàn kan kú tọmọtọmọ. Kí ló le tó yẹn? Ìyá yín máa rìnrìn òṣì káàkiri, bàbá yín máa lọ máa ta ló, bàbá yín máa lọ máa ta lótò. Ìyá yín máa ṣe gbé ìborùn kiri, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́ máa kò ní ráyè tọ́ yín. Láyè fún yín nìkan tó yẹ. If not, you not just wake up títí tó fi type ẹ̀, tó fi send ẹ̀, sense ẹ̀ ò bá ẹ sọ̀rọ̀, làákàyè ẹ kúrú. Ah! Èmi ò support yẹn o. Mi lè ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kú tọmọtọmọ o. Bàbá Mohbad ló kó rẹ̀ lọ síbẹ̀ o. Ah! Lè kọjá rádaràda. Bàbá Mohbad, àánú ẹ̀ ṣe mí o. Báwọn àwọn èèyàn kan blame mi. Àánú ẹ̀ ṣe mí o. Àánú ẹ̀ ṣe mí o. Ah! Ètò ṣe fún ẹ yìí, èyí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe fún ẹ, ó fi ẹ́ ṣe lẹ́yà o. Lẹ́yà yìí pọ̀ o. For good 3 days. Àánú ẹ̀ ṣe mí o. Ah! Hey. Ṣáà máa lọ sékòó jẹ́jẹ́jẹ́jẹ́, máa lọ, máa lọ lọ sinmi. And Tuesday wọ́n ní oní sitting. Bó ló ṣe fẹ́ ṣe ní Monday? And he's not gonna start his Monday with your case. It has never happened. Kò kí ń bẹ̀rẹ̀ case ẹ̀ pẹ̀lú Monday. Láyé, ó kàn máa ń fi ẹ́ pull crowd ní Monday. Tuesday, Wednesday ló máa ń dá ẹ lóhùn. He has never started your case with on Monday. So don't waste your time being there on Monday. Kò lè bẹ̀rẹ̀ case ẹ níjọ́ yẹn. I mean, at this point, àánú ẹ̀ ṣe mí o. It is not too late for you to retrace your step o. I swear. Lọ́dọ̀ kí ló ń porúkọ ẹ̀, ọ̀dọ̀ Diish, wọ́n type gidi gan ni. Ní bàbá dey come out, what is this nonsense? I am tired of this. Kìnìkan kìnìkan, ìyẹn gan sọ pé òun máa go, òun máa go. Ìyẹn gan ẹnu ẹ̀ wọ, òun lòun fẹ́ go away from life. Òun ò fẹ́ pẹ́. The guy was so disappointed. Well, ah, inú bọ̀bọ́ yẹn ò dùn. Kò believe pé wọn ò ní dá wọn lóhùn lẹ́nu. At least that yesterday, wọ́n ti jẹ́ kó wá dẹ̀ ti check out of the hotel. Hotel tí gbogbo wọn wà, they would have checked out of that hotel. And at least they are paying money. They will book their flight and come back home.
Wọ́n á dẹ̀ wá dúró ti family wọn. Ah, ó dá o. Wẹ́. Ah, Josie, Josie, mo mọ̀ pé nínú ọkàn ẹ báyìí, you go dey cry pé kí ni gbogbo ilé. Ah, the only day tí bàbá yìí attend the sorrow ẹ was only on Tuesday, and yesterday, not as if he attended to your case, wọn ò rí ọ̀rọ̀ sọ lánàá. He was just speaking call, and he told you that you don't have to say anything. That was what he told you. You do not have to say anything at all. Don't talk about DNA, nothing. They gave you mic o, but they did not allow you to say nothing. You understand? Only on Tuesday, látijọ́ tó ti dé. This is so unfair. I pity you. Ah, case tó yẹ kó lọ ṣe DNA, tó yẹ kẹ́ ẹ yọjú, kó yẹ kó sírú ẹ fìyẹn lẹ̀ sá lọ. Lọ́yẹ̀ ò yọjú, ìwọ ò yọjú. Ah, àánú ẹ ṣe mí o. If you write the name of the page, which page? Bá kọ name of page kan sí ìbàyìí, máa block ẹni tó kọ ni. Write the name of the page. Kankan lẹ́yìn òní ta ni ọlọ́kan mọ́yìn. Josie was forced to sit and listen. Yes, so he did not talk. Throughout yesterday, look at Josie. He was not happy yesterday. Today, why do you allow the man to wake up very early? To wake up very early and come. At least, even if he doesn't want to go to Lagos, the man will still be sleeping in his hotel. Ah, Josie, àánú ẹ ṣe mí o. Ah, Team Baba Mohbad, how market? Ẹ̀yin ni mo máa stream jù lénìí o. Mo fẹ́ wo nǹkan tẹ́ máa sọ. Ah, ojú dẹ̀ ń tì mí on your behalf. Let me leave you guys to talk o. Tẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, let me hear from you. Ojú dẹ̀ ń tì mí. As in, the morale to even talk. I don't even have morale to talk. I just dey feel pity for Baba Mohbad. Like, ah, this is so unfair. Ọlọ́run.
Ìgbà tá à ń sọ lọ́jọ́ kìíní àná pé nǹkan tí Jòsí bá gbìn ló máa ká, àwọn kan ò lè ṣàmì kò wá òun fẹ́ kankan MFM. Ojú nǹkan tójú ẹ̀ wá lórí, nǹkan tójú ẹ̀ wá lórí, kí ló wá lọ́bẹ̀?
Now, ah, ọmọ, kò bá tiẹ̀ jẹ́ kí màmí yẹn sùn sílé, as in, kó tiẹ̀ sùn. Ṣe pé láti get to the front seat, you have to be there very early. You know? Oh, I pity
Ẹ ṣe front seat orí show ní show ló yẹ kó máa dùn ọ́, kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. He's supposed to have gone to do the toxicology and autopsy now. Kí ló ń dúró dè? Kò fẹ́ lówó tán dákun, ó fẹ́ jowó ẹni ẹlẹ́ni máyé.
Orí Liam ló ń bá fa bó ṣe wà yẹn, orí Liam ló ń bá fa MFM, orí ọmọ yẹn ló ń bá fa, because ẹ̀sìn yìí ti pọ̀ jù bí ọ̀rọ̀ yín. Ẹ wo the other man tó sọ̀rọ̀ yẹn, ó ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán, ó dẹ̀ ti sọ. Kọ́lá Elédùmarè kó ṣàánú kókó ẹ ti ẹ mọ̀ jẹ́ta. Mo wà lọ́nà, mo ń bọ̀ ní Naija ni, mo kàn ń wọ̀ lọ́nà, wọ̀ lọ́nà, wọ̀ lọ́nà ni. Ẹ wo gbogbo, I don't even know. Àwọn tí wọn ìsín ló yẹ kán mórí papọ̀ yìí pé ìjà tẹ̀ ń jà yìí kò make sense mọ́. Gọ́ọ̀mẹ̀ntì ti fún yín ní àṣẹ pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí, wọ́n fún yín ní 30 days. Nínú 30 days ń tiẹ̀ ṣé 7 days àbí how many days náà wà báyìí? 6 days. Ẹ tí ì rí nǹkan yẹn ṣe. Brother yín Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó dẹ̀ náà lòun máa gbé òkè ọ̀kọ̀ọ̀kan máa dáwó mọ́, ẹ sì jẹba tó ṣì.
Gba owó tẹ́tìrì one week tó fi wà níbẹ̀ yẹn, ṣé mọ iye àwọn tó subscribe ni? Ṣé mọ iye àwọn tó wò? Ṣé mọ views ẹ̀? Ó wá sọ wípé ìwọ fẹ́ sanwó. Ẹ̀yin gan kò sanwó fún yín, ó ti fi yín pa owó for the whole one week. Which show, which reality show, which TV show will ever do this for a whole one week, kó máa gbéyàn wá, ẹ dẹ̀ má rí anything meaningful? This is a show. Ẹ jọ, ẹ pera yín, ẹ lọ jókòó. You don't know bí lè bí ẹ nídìí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò ń fi ṣe.
Wọn ní ìdẹ̀mọ́ ẹ gbọ́n kan sí lawyer magistrate yẹn sọ fún wọn ní last week pé ẹ lọ sort kínní yìí ní ilé, problem lé ni kọ́ gbé lọ sí court, high court gan, high court gan sì máa sọ pé this is your family problem.
Ẹni sùn,
Kí ló ń fẹ́ ṣe? Ma?
ẹni sùn, ẹkùn náà bẹ̀rẹ̀.
Yes ma, yes ma.
Tẹ́tìrì nígbà tẹ́ ti pè é tó ti ń fún yín ní attitude, ẹ wá force ara yín sí lọ́rùn, like ẹ ṣáà wá lọ bẹ̀ láì ṣe pé ó pè yín, this is what you will get. Ẹ wá rò pé kò sí wàhálà. Ó wá béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ níbi tẹ́ ẹ máa gbé, unlike before nígbà yẹn tẹ́ ẹ wá tó tiẹ̀ níyì tó ló ń fún yín ní 50,000. Ṣé do you have where you will live now? Ó wá gbé yín, ó wá ń fi yín pa owó. Àwọn tó tiẹ̀ tún wá ń dáwó fún yín, ah, pàṣán leléyìí o. Àwọn tó wá ń dáwó fún bàbá wa sọ fún wọn pé do not spend any money, stop any GoFundMe, don't send any money. Ah, bàbá, Ọlọ́run ló Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi jẹ yín yà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is dealing with you guys. Ẹ jọ̀ọ́, at this point, ẹ lọ pera yín kẹ́ bára yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ sọ, ẹ lè wá sókè o. Ẹ má bínú o, that is me for you. Àánú bàbá tẹ̀ wá ń ṣe ní báyìí.
Àánú MFM máa ní àánú kankan fún èèyàn tó bá fẹ́ kí èèyàn kan ṣẹlẹ́yà náà máa fòun náà ṣẹlẹ́yà gbẹ̀yìn ni.
Ah, bàbá kàn ń ṣe sí àánú ẹ̀ ṣe.
Ẹ̀hẹ́n, ẹ má èmi ò náànú ẹ ò, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run kó dáríjì yàn tó bá jẹ́ṣẹ̀ ni o, because ọmọ kékeré lọmọ ìyàwó ọmọ ẹ̀ yìí. Tó bá tẹ̀ jẹ́ pé ó ní nǹkan kan tó ṣe fún ẹ, èmi ń sọ kíní kan pé okay, fine, tó bá jẹ́ pé ò tiẹ̀ fẹ́ gba ọmọ yìí lọ́mọ, tó jẹ́ pé gbogbo yẹn ló fẹ́ kó, ṣọ́mọ yìí ó wá bẹ́ẹ̀ pé bàbá yẹn ní kógún yẹn lọ ni àbí bò ó ná?
Ará àdúgbò, Ọlọ́run ní jẹ́ kí èmi àti
Ah, it's too much. Ọmọ yẹn ò lè rìn ta, ó máa máa gbọ́lọ́pàá kiri jọ́ ló fẹ́ ṣe yẹn dà ẹ́ àwọn
ta ló ń gbọ́ lọ́pàá pé lẹ́hùn mi ló ń gbọ́ lọ́pàá.
àbí ṣó lè dárìn ni according to bó ṣe ń sọ.
Ẹ má spread nǹkan tó yẹ kẹ́ spread o. Òmí
No. Ahẹ́, ẹ wo eléyìí tó wálé náà tó sọ pé I'm in the rally, ó gbẹ̀kúlé wọlé, ó gbẹ̀kúlé jáde. Tẹ bá mọ̀ pé nǹkan tẹ gbé dání original ni, kí ló dé tẹ gbójú yín síta pé a fẹ́ ṣe rally o? Ẹ ó ṣe ìwádìí ìlú ẹ̀ tó ń ṣe wá ń ṣe flagging, ṣe wá ń post. Ẹ gbogbo Yorùbá ti bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ò gbọ́. Wọ́n bẹ sọ lọ́tún, ò gbọ́. Wọ́n bẹ sọ lósì, ò gbọ́. Ẹlẹ́yà ló máa ṣe nà. Mo lẹ ti ríyàn tó ń ṣerú ẹ̀. Mi ò káàánú ẹ̀ o, ó ṣẹlẹ́yà dáadáa.
aláì mo káàánú ẹ̀ bí sì pé bí ó ṣẹ̀ṣẹ̀ ó sì lè take a U-turn.
Mi ò káàánú. Ayọ̀
Ah, my dear,
MFM káàánú.
láti jọ Monday tó ń fi wọ́n pawó ni.
Yeah.
Ó ní I will single-handedly do the autopsy. Ẹ mọye tí views ẹ̀ jẹ́ láti jọ Monday. Ẹ mọye tí YouTube ti fún. They pay in dollars. Ṣé mọye tí wọ́n ti fún?
Imagine.
Wọ́n tẹ̀sí wá convert ẹ̀. Ẹ mọye táwọn channel ẹ̀ ti fún. Ah, ọmọ Josie. Ah, ọmọ ẹ̀ ṣe mí ètò mi pẹ̀lú ọmọ rẹ ti bá yín wá Isaiah 54. Ó ní ẹ̀ lè fojú widow ráre. Ẹ̀yin ah, Josie jọ nítorí tọ́ lọ. Ẹ̀yin ará Josie, ẹ pé Josie, ẹ jọ. Ẹ má ẹ̀ kí bàbá kó yà mọ́.
Isaiah.
Ẹ má ẹ̀ kí bàbá kó dá ẹ jọ. Ẹ pé Josie tẹ bá like Josie. Ṣé tó bá jẹ́ pé bàbá yín ni Josie, ṣé wọ́n máa fi Josie ṣẹlẹ́yà báyìí? Ó dáa. Nígbà tẹ́ ti pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ti ń fún yín látìtúdì yẹn, ó yẹ kí ẹ ti mọ̀ pé ó ti ní ọwọ́ nú. Ẹ pé Josie.
Ẹ ó tiẹ̀ sọ fún wọn, ó nígbà yẹn tó wá, òun ò fẹ́ sọ̀rọ̀. Àwọn kan pè wọ́n, àwọn tó dẹ̀ nípa tán tán tó ìfọn àwọn ni. Ṣé kò yẹ kó ti yé wọn dáadáa pé ilé kò ní nǹkan tó fẹ́ sọ, kó máa mú yín gan ni. Kó máa mú yín gan.
Ṣé yóò dà? Ó tún wá ń wèsì àkókò yín.
MFM, ẹ káàárọ̀. Padà lọ́dún.
On the 6th la tún wà báyìí sí.
MFM,
Autopsy náà ẹ̀ rí ṣe. Ó pé Josie, èyí ò dáa. Ẹ̀sìn yìí pọ̀.
MFM,
Àánú Josie ṣe mí.
MFM,
Wọ́n sọ̀rọ̀, ẹ ti pè nígbà mẹ́ta. Kí ló dé tí wọ́n ń pè mí lẹ́nu?
MFM.
Ẹ sọ nǹkan tẹ fẹ́ sọ, wọ́n ń bọ̀ yín, ẹ sọ nǹkan tẹ fẹ́ sọ kú.
Mo fẹ́ padà lọ sùn ní. Ah, mo fẹ́ padà lọ sùn. Àti jí pé àti ní question tá a máa béèrè, eléyìí ti da gbogbo ẹ̀rú láàárọ̀ ẹ̀ báyìí. Ṣé ká lọ sùn padà?
Ẹ lọ sùn, ẹ lọ sùn, lọ sùn, ọjọ́ ara yín. Sátọ̀dé lélẹ̀, ẹ lọ sùn. Ah,
Àbí ó kàn gbé Jòsí wá ṣe kámẹ́rà ní, "What do you want now?" Gẹ́gẹ́ lẹ́wọ̀ ẹ̀yẹ ká padà lọ sùn.
Ẹ lọ sùn nítorí tọ́lọ́. Ẹni tó bá fẹ́ lọ sùn kó lọ sùn. Èmi àbúrò mi ṣẹ̀sìn lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run o.
Ẹ máa bá mi ṣe àmì sísàlẹ̀. Lágbára Ọlọ́run.
Àmì o, àmì o, àmì Jésù.
Àmì o.
Àmì o.
Ah, Bàbá Mohbad, wọ́n sọ pé you will not talk today. Some people call me, it's on Monday. Ah, Bàbá Mohbad, ó ṣe pé máa ní òní sùn.
Ṣó lọ́pọ̀ òun ni? Because I didn't get that. Is that what Berekete said? Wọ́n ní pé kò sí sọ̀rọ̀ àbí?
Yeah, he said it on Tuesday.
Bọ́lá pè
Yeah, he said some people called him. He said it on Tuesday.
Ó sọ lẹ́yìn,
But he said he's going to talk today. So ó sọ lẹ́yìn náà sí àbí?
ó ní àwọn èèyàn kan pè òun, wọ́n ní ẹ̀ ti máa ń láriwo lọ, ọ̀dọ́ yìí ti máa ń láriwo lọ.
Ẹ kí bàbá dẹ̀ gbọ́. Ẹ.
Ó sọ lẹ́yìn pé àwọn kan pè òun, ṣé generator? Ó sọ lẹ́yìn pé àwọn kan pè òun, so therefore òun ò dẹ̀ lè máa sọ̀kan tó pè òun fún báyìí, so therefore they will not be holding the show today. Ṣé àwọn yẹn sọ fún ẹ pé kó má ṣe show fún bàbá Mohbad ni? Àbọ̀ ń fún ẹ ní wọ́n nìní? Àbọ̀ ń sọ fún ẹ pé irọ́ ni bàbá Mohbad ń pa, má gbà á láyè o. So therefore you will not be talking today. Ah, ọmọ ní bàbá Mohbad ṣe ní
Àmì ò ṣe mí.
ní
Àmì ò ṣe mí torí òun náà fojú ọmọ ọmọ ẹ̀ ráre ó fún bó tẹ̀ wá aṣọ ọmọ ọmọ ẹ̀ wọ́n ti gbé lé ẹ lọ́wọ́, wọ́n ti gbé fún ẹ, ó ṣe gbà á kó tọ́ bí ọmọ.
Bàbá Mohbad kò nídìí àti dé ọ̀run kó tó jẹ̀yà.
Ọmọ.
Ìyà yẹn ti ń ṣẹlẹ̀ báyìí sí pọ̀. Ẹ̀sìn pọ̀. Ẹ̀sìn rèé ará àdúgbò. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ̀yin tẹ́ bá like bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá máa bọ̀ ní Èkó padà. Ẹ jẹ́ kó padà sílé ìjọ. Ẹ ṣàánú bàbá yín. Ẹ ṣàánú bàbá yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá padà sílé. Àánú bàbá ṣe mí. Tí n tiẹ̀ ní bàbá mọ́, mo mọ̀ pé kò tó gbá ẹgbẹ́ bàbá láyé, Jòsí ò lè bí mi láyé. Ó lè fẹ́ bí mi. Bí n tiẹ̀ ní bàbá mọ́, ẹ àánú ẹ̀ ṣe mí. Mi lè purọ́ fún ẹ o, àánú ẹ̀ bó ṣe sọ báyìí.
Ẹ̀fẹ̀ yọ̀kọ́ nínú Josie must stay ẹ kó máa gbé bẹ̀ tó tọ́ ni o, kó yà máa gbé bẹ̀ ni o, kó máa wálé mọ́.
Tẹ bá rí platform wọn, tẹ bá rí bí wọ́n ṣe bínú, tẹ bá rí bí wọ́n ṣe bínú ní platform wọn, ẹ kì í tiẹ̀ kọ́kọ́ lọ ṣe gbébọn wá ní platform yẹn. Mo fẹ́ lọ ṣe gbébọn wá bẹ́ẹ̀. Tẹ bá rí platform wọn bó ṣe bínú. Ah, bọ̀bọ́ yẹn ó kọ́kọ́ sọ orí kodò náà. Ó sọ orí kodò. Kò mọ̀ nǹkan tó máa sọ. Ó ní kò sí wàhálà. Ó ní bàbá máa máa bọ̀ nílé. Ó ní òun tiẹ̀ máa tó pa ṣó báyìí. Ó ní òun ò ní pẹ́ níbí báyìí. Ah, ó wà so disappointed Ọlọ́run.
MFM, orúkọ yín lọ́rùn yìí láàárọ̀ yìí o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ẹ fi ń láàánú bàbá mi.
Mercy ni, Mercy, Mercy ni.
Ọ̀rọ̀ yìí ò yé mi o.
Ah, Yanita.
Màá ẹ káàárọ̀ mà.
Yes, ma, ẹ káàárọ̀. Ẹ mọ̀ pé MFM ní soft mind. So nǹkan tó ṣe ń káàánú.
Ah, wọ́n kàn ń káàánú Jòsí anyhow. Ṣé òun káàánú ààrẹ? Kò káàánú ààrẹ náà.
Kò káàánú ara ẹ̀ náà, ẹ má dà lọ. Ẹni tó ń dààmú ọmọ ọmọ ẹ̀, ó dààmú ìyàwó tó bímọ fún.
Ah, ah.
Bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ra mọ́, òun dààmú ẹ̀.
Mọ́mọ́ yẹn gan má jọ ọmọ ọmọ ẹ̀, is a little boy. Ẹ mọ àwọn angels tó tẹ̀lé ọmọ yẹn kiri ni.
That's what I said. Kó má tiẹ̀ jọ ọmọ ọmọ ẹ̀, wọ́n ti gbọ́mọ fún ẹ òde ìgbà náà, kò yé ṣòjì.
Kò mọ àwọn angel tó ń tẹ̀lé ọmọ yẹn kiri, ó ṣe ọmọ yẹn lẹ́nìyà, kò mọ̀ pé òun máa rí òun máa tẹ́ kiri ni.
Nítorí
Tó bá pè mí gan wà nínú group àwọn Jòsí, I go don dey get mind say, ah, ah, a ṣe ń tẹ́ kiri báyìí.
ẹ̀ máa tẹ́
Má ti kúrò bẹ́ẹ̀.
No, àwọn gbà yìí ní ara wọn.
Wọ́n ti kúrò ń bẹ̀.
No, wọ́n gbà yìí níbẹ̀ ṣe rí wọn yẹn o.
Wọn ò ṣe kọ́kọ́ tó fi gba yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí.
Wọ́n gbà yìí ni.
Tó bá ní ìgbàyè, wọ́n á mọ̀ pé àwọn ò tí ì gbàyè láti jọ.
Nothing. Báwo ni wọ́n máa ṣòwò short, ṣòwò short all the time.
Wọ́n gbà yìí. Ọkùnrin kùnrin. Ó lọ ṣe interview lọ́dọ̀ ọkùnrin kùnrin, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ pé, "But in Yorùbá land, this is not the way." Ẹ ò ní ẹ wetin.
O tún lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò tún ṣe Yorùbá, o tún tẹ́bọ̀ ń bẹ̀.
Ẹ ṣebí màmá Wùmí tí a mọ orí iṣẹ́ èèyàn kan lánàá, gbogbo nǹkan tí yẹn náà sọ nìyẹn tó ń bú yẹn lánàá.
Lọ sọ́dọ̀ Oríyọmí, Oríyọmí, sọ́dọ̀ Oríyọmí, Oríyọmí lé yín lọ ni. Ó lé yín, ẹsẹ̀ yín ò balẹ̀.
Ẹ
Ṣé ó pè lọ síbẹ̀ MFM? Ṣé ó pè wá? He was not invited. Ṣé bóun ló force ara ẹ̀ lọ? Kó tó jò bá ti kó fara mọ́.
ìbáwọn family ẹ̀, àwọn group ẹ̀ náà ló ní kó lọ. Kí ló dé? Ó yẹ kó tẹ ọmọ yìí, wọ́n ní light, bàbá ẹ̀ ní light. Kò ń ṣe ẹni tó bíyàn nìkan ni bàbá èèyàn, kò ń ṣe ẹni tó bíyàn nìkan nìyé èèyàn. Tọ́nà bá mú ìyá mi fún wọn, ìyá ẹ̀ náà ṣì ni.
Wọn ló tẹ́lẹ̀ tẹ́bọ̀ ni.
Tọ́nà bá mú bàbá mi nù, bàbá ẹ̀ náà ni.
Àǹkẹ́dẹ̀ máa wá wò ó. Ẹ mọ̀ pé tẹ́lómi bá fẹ́ kú, ọ máa ń ní sign pé ikú ń bọ̀ fáwọn.
Dáadáa.
Now Mohbad ò ní nǹkan kan ju pé nínú ládùúgbò nǹkan tó yẹ kí Mohbad sọ fún bàbá ẹ̀ or kó ṣe fún bàbá ẹ̀, ó mú ọwọ́ ọmọ yẹn, ó gbé lé ọwọ́ bàbá ẹ̀. Does the father realize the meaning of that?
Ó dẹ̀ ẹ má bẹ̀bí jẹ́, ó tún sọ fún ẹ má bẹ̀bí jẹ́ o.
Ó tún sọ fún pé ẹ má bẹ̀bí jẹ́ o, ẹ má bẹ̀bí jẹ́ o.
Can't you see? Who are you? Can't you see?
Òun á sọ pé ẹ tó bá ti rántí èdè tó fọ̀ yẹn pé tó bá pa òun, o ò lè pa family òun, ẹnẹmẹkẹ òun.
Ẹ orí ẹ máa ń tàṣì
O ò rántí bó ṣe fi ọmọ yẹn tó ṣe fi ọwọ́ ọmọ yẹn sí ẹ lọ́wọ́, ò rántí yẹn.
Ẹ ìyá
Òun rántí bá pa òun, o ò lè jẹ́ kíní kan òun,
ẹ frustrate ọmọ ìyàwó ọmọ yẹn tó lè kù sílẹ̀ tó kú dànù.
ọ̀rọ̀ tó ti sọ láti how many months nonsense tó ṣe just before kó tó kú, ò rántí yẹn.
Ẹ
Abeg, yóò mọ tẹ́ lọ tẹ́bọ̀ ni. Mo ti sọ lọ́jọ́ yẹn, mo ní ẹ gbogbo nǹkan tá a bá gbìn, gbogbo wa máa ká. Bọ̀dá tó ń bi mí question, wọn lè ṣàmì ṣó tán sìn.
bẹ́ẹ̀ni,
Ṣáàmì ò ti ṣara ẹ̀ báyìí.
bẹ́ẹ̀ni.
Abeg, ní ìjọsí bí fìlà fún
Àmọ́ ọmọ gbogbo wa tá à ń kórí jọ látọdún gbọ̀ngbọ̀n, àmọ́ ọmọ yìí rí nà, but a kàn ní human feelings fún ọmọ kékeré yẹn, fún ọmọ kékeré lọmọdé yìí nà.
Yeah.
Ẹ kó tiẹ̀ wá rò ó, kó tiẹ̀ wá dájú, kó tiẹ̀ wá dájú pa ẹ tó ti bímọ mẹ́ta, obìnrin dúró bímọ mẹ́ta fún ẹ, kò dẹ̀ kọjú ẹ̀ sóhun alẹ́. Ẹlòmíì ó tún ti fẹ́ lómi ọ̀yẹ́ bí lọ wọ́n lọ, wọ́n bí lọ wọ́n lọ. Then, àwọn tó support ẹ̀ gan-an, I don't know why they are so, I don't know. Ìyàwó mẹ́rin, ìwọ ni.
Anybody tó bá fún advice gidi kò ní gbà. Advice tó bá wò pé okay, this advice can benefit me, á gbọ̀n lọ ni bí egbọn. Òun ló dáa fún 419 pàdé 419 náà ni.
Ẹ rí yẹn ni, ìyẹn ní ẹ àwọn tó wà nínú ilé, ohun tó ń jẹ́ wà lọ́wọ́ báwọn máa lọ lọ́ọ̀yà. Wọn àlè lọ lé nìkan lọ gbà wọ́n wá lánàá.
Kẹ máa wo interview tó ṣe pẹ̀lú Punch yẹn. Okay, the same government tí wọ́n ṣe autopsy fún ẹ tó ní you don't believe it.
Ẹ tó ní you didn't agree.
Àwọn ló tún lọ ń cry fún pé come and help me o, ẹ wá gbà mí. Okay, kí ni ká tún ṣe fún ẹ?
Help you for what? In short, ó yẹ kí Lagos State ẹ̀ ní kó kúrò lẹ́kọ̀ọ́, kó lọ ibi tó ti bí, kó lọ sílùú tó ti bí.
Wọ́n léèyàn 15. Okay, wọ́n léèyàn 15 ló ń gbénu lé. Ọlọ́pàá làwọn interview èèyàn 26.
Ẹ imagine.
Wọ́n tún interview ju àwọn tó ń gbénu lé lọ. So what do you want?
Tó ń gbé nínú ilé lọ.
What exactly do you want? Eh?
Tó yẹ kó fi point sí, kó ti máa káwó títí dọjọ́ ọkú ẹ, kí ìyá náà jẹ tiẹ̀, ó fi gbogbo yẹn lẹ̀.
Àbẹ́bí
Òun wá lápálápá tó sí lánú ẹ̀, òun wá kiri.
ẹ ẹ ṣe mọ̀ pé tó bá yẹ pé Jòsí calm down láti ilẹ̀ pé kò gbógun ti Wùnmí, owó tí Jòsí ò bá ti pa by now.
Ah, ah, mọ́mì mi, á máa jẹun dọjọ́ ọkú ẹ̀.
Bó ṣe sọ pé ah, ẹ wo létí bàbá celebrity ń gbé, àwọn kan á ti kọ́lé yẹn fún wọn, á ti máa tọ́jú ẹ̀.
Kí ló kàn ọ̀yàn pẹ̀lú ilé?
Everything he wants tó ń fi tipátipá gbà tó fi ń ba orúkọ ẹ̀ jẹ́ lẹ́nu, he would have had it on a platter of gold without lifting a finger.
Ẹ kí ló kàn yàn pẹ̀lú ilé tó ń gbé? Ilé tó ń gbé wá.
Àwọn èèyàn bá ti wọn bá ti kẹ, wọn bá ti gẹ̀ ẹ́, kò bá ti níyì.
Ọmọ 26 years, ó ti kọ́kọ́ kọ́ mansion fún ẹni. Kí ló dé kò ní live life?
Bó ṣe ti sin ọmọ yẹn tó sin the next day yẹn, ah, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bínú o, mi ò níbi tí mo fẹ́ gbé sí ni, ọmọ kékeré ni, everybody á ti understand, ọ̀rọ̀ yẹn á ti tán síbẹ̀. Ah, a ti wà ń corona báyìí o,
Náà Yorùbá ò tẹ̀ bẹ́ẹ̀ ni Yorùbá ò kí ń tọ́jú nǹkan bẹ́ẹ̀ pẹ́rẹ́pẹ́rẹ́ náà máa bá ṣe ń ṣe nínú Yorùbá.
a ti wà ń corona o, kọ́lọ́n jẹ́ ká rí ẹjọ́ gidi gbọ́ ńbẹ́ o.
Ẹ
Àwọn tó fìyà jẹ ọmọ mi ìgbà tó wà láyé o, kọ́lọ́n jẹ́ kó rí èrè ẹ̀ṣẹ̀ wọn o. Wàá dẹ̀ ra fi lé, wàá dẹ̀ ra máa wòran. Èèyàn bíi Fálànà gan á ti dig, á dig ju bí tó rán lọ.
Wọ́n tún ta màmá mọ́lé. Ẹ wọ́n tún ti wọ́n mọ́lé, ó tún lọ ń kí wọn.
Ọlọ́gba bẹ́ẹ̀lì wọn. Èèyàn bíi Fálànà á ti dig dig dig. Tó bá pẹ́ Wùmí gan guilty gan, Fálànà á sọ pé ọmọ, you guilty o.
Mọ́mì mi, ọlọ́pàá Nàìjíríà ló burú jù.
Bẹ́ẹ̀ni, wọ́n burú o.
Kẹ́yìn náà mọ̀ ẹ̀ ṣì Ẹ wọ́n burú jù.
Wọ́n burú.
Wọ́n ti ní nǹkan rò mọ́ ọmọ yẹn lẹ́sẹ̀ pé ẹ na you say this one. Ẹ na you na kíní kan. Wọ́n ti rò ó mọ́ yín lẹ́sẹ̀ ẹ nímọ̀ gbàtẹ́ bá ní it's true tó true ẹ̀ tí
Ah, ah. I don't know. Mi ò mọ.
ẹ̀ ń ṣe lọ́yà.
Wọ́n ṣàkóra wọn. Wọn ò ronú síbi tí ìrònú wọn kàn ronú sí left, left, left every time.
Nígbà ìjọ lórí olórí èmèrè ní gbogbo wọn lórí èmèrè.
Orúkọ ló ń ro MFM láàárọ̀ ìjọ FFM ìyẹn.
Náà MFM ti ní 2000.
Mercy found me. Mercy ti found Josie láàárọ̀ yìí. Oh God. Ah, Josie, Josie.
Ó jẹ́ kóòtù tó lọ ẹ kíní kòró tó lọ. Ó gbé ẹ, ó gbé ẹ, wọ́n ní kẹ́ lọ ṣe gbá, kẹ́ lọ ṣàwo. Ẹ́, ọjọ́ 6 ti lọ́nù nǹkan tó ní kẹ́ lọ ṣe ń sìn. Ìyẹn tún ní pé ó tún gba ayé ẹjọ́ ní kó má dáwó kankan fún ẹ mọ́ òun lòún máa kí ló tún fẹ́?
Yes, na. Yes. So tó bá padà wá látọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nísìn, àwọn tó tiẹ̀ fẹ́ dáwọ́ sí GoFundMe wọn ní dámú.
Ló fún ẹ dúró náà. Ṣé ìlú òyìnbó náà kọ́ ni gbogbo wa wà ní? Ṣé bẹ́ẹ̀ lówó yẹn yìí sì kakọ̀ máa yọ 1,000 pù 100 pù?
Àní àwọn kan tí ń béèrè owó wọn.
Okay. Ṣe rí pé Josie lọ bẹ̀ kó lọ improve market, at the end of the day ó bà market ẹ̀ jẹ́.
Ayé bàbá yẹn ní kó má wà náà. Tí bàbá yẹn bá bínú lọ báyìí sí, kò ní ṣe kinní yẹn mọ́.
Yes na.
And èní ni on the 6, wọn ò tiẹ̀ tí ì lọ get sample.
Wọn ò ṣàánú wa.
The government keep the body somewhere. They did not do the test in the time. Okay, wọ́n ti wá fẹ́ nǹkan ẹdún in the time nísìn.
Ẹ
Ẹ rí ṣe o. Oh my God.
ẹ tí ìrìfẹ́ náà tíìmù làwọn fẹ́ ṣe kúrò ní time tíìmù.
Josie, Josie. Wọ́n ṣàn wá bọ́ ṣe fẹ́ sọ pé okay o, àti gba 1 point lára tí Wùnmí. Unfortunately for them, kí lorúkọ ọmọ ìlérí ń dúró dè wọ́n l'Àbújá ni. Ohun ojú Josie rí ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ah,
Ojú Josie sì rí o. Ah,
kò sí ṣẹ̀sín.
ah, ah. Ó yẹ káwọn Yorùbá kìíní kan ṣe fíìmù ohun ojú Josie ń rí kiri.
Ẹ kọ́lẹ̀ ẹ máa wo fíìmù yìí tó máa balẹ̀ ẹ kọ̀ pé lórí burúkú làwọn pípẹ́ wọn ti gbé nǹkan míì yọ.
Ó lọ alágbọ̀n ojú ẹ̀ rí. Ó lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ojú ẹ̀ rí.
Ẹ kọ́lẹ̀ wọn.
Ah,
Wọ́n tó ń kọ script wọn lọ́wọ́, wọ́n kọ lọ́wọ́ báyìí. Ẹ kọ́ ni wọ́n ní show movie kan. Àwa gba ọdẹ ìjọ kí níbẹ̀
I'm telling you.
ẹ rí. Wọ́n á fi káwó lọ, wọ́n á fi káwó lọ bí wèrè ẹ rí náà.
Òun jẹ́ kọ́ script yẹn. Ọlọ́mọ ẹ̀ kó ju Josie. Ah, ọlọ́mọ ẹ̀ kó ju wá rí nǹkan tó ju Josie ti rí o.
No, this is too much.
Àdúrà ni o. Ìwọ nìkan lọmọ ẹ kú, ìwọ ló tún report ní police station every Monday. Can you imagine?
Ẹ ẹ
Níwọ tọmọ ẹ kú. Ah, ọmọ náà wà o.
ìyàwó ọmọ ẹ̀ ló ń kù. Àwọn ọ̀dẹ̀ kò síbi kan wọ́n ń gba atẹ́gùn tó dáa títí wọ́n ń dà wọ́n ń sanwó ìjọba lọ́tùn lósì, wọ́n ń dà wọ́n ríboríbo
Wow. Àwọn tó ti fìyà jẹ ọmọ ẹ̀ gan-an, wọ́n release orin lẹ́sẹ̀lẹ́sẹ̀.
níṣẹ́jú ìṣẹ́jú wọ́n ń gbowó.
Jésù.
Ẹ ohun tó yẹ kó kà pọ́n sí ò kà pọ́n síbẹ̀, òun kà pọ́n kiri títì. Ẹ òun lè àmọ́ ọmọ ọlọ́mọ tó ṣe ọmọ yẹn á wò báyìí, tẹ bá wá wò báyìí, á mọ́jú báyìí, á yíjú báyìí, á fẹ̀yìn ẹ̀ yìgìyìgìyìgì.
Liam tún rí ẹ ní police station.
Ẹ̀yin táwọn yẹn sọ èmi
Oko ya Liam, oko gbogbo wọn, oko àwọn ẹbí ẹ jáde bọ ọmọjọ́ 8.
ẹ̀
Ọmọ yẹn tún rí ẹ, ó tún náwó sí ẹ, ó tún wọ́n pè mí.
ó tún so mọ́ ẹ, ó tún àmàmà MFM ẹ̀dẹ̀ ní MPT eléyìí kódà ẹ̀ máa dá àwọn bò ń ṣe wáyé.
Ẹ̀wò.
Mo kékeré ọmọ tó ní ẹṣẹ tó mọ kankan kó mọ kankan tó ń ṣẹlẹ̀ ó yẹ ò lè só mú kó bù só pé ah, my baby.
How are you, my baby?
Ẹ
Àìmọye ọmọ tí ò kì í ṣọmọ èèyàn gan-an téèyàn fìfẹ́ hàn sí.
àmì ló lè fẹ́ kà ẹ máa lọ ẹ máa.
Mo wà Nàìjíríà, yàrá mi tẹ́ bá wọ yàrá mi part time, gbogbo ọmọ tó máa ti bí street mi ló máa ń wà ní yàrá mi. Àfi bí ọmọ ìyá 10 ni.
Náà ọlọmọ wẹ́wẹ́.
Àwa o, ó wá rí ọmọ ọmọ ẹ tí ò bá tiẹ̀ kì í ṣọmọ ọmọ ẹ̀ gan, ṣé ò lè kí ni?
Ẹ
Ìlú òyìnbó la máa rí ọmọ ẹlẹ́ni ẹni ẹlẹ́ni tá a máa kọjá pé abeg o, I no want problem. Nàìjíríà a máa ń yọ̀ ọmọ ọmọ ni. Tó bá ti lè yọ̀ ọmọ ọmọ ẹlẹ́jẹ̀ tútù, ó máa rí nǹkan tó jẹ́ ò bàgẹ́ fún náà.
Bẹ́ẹ̀ ni.
Yes na.
Ọmọ ọmọ ẹ, ọmọ ọmọ ẹ, bó tẹ ẹ nǹkan tẹ̀mí tẹ sọ, even kó má tẹ wàá jọ ọmọ ọmọ ẹ, inú ilé ẹ ló wà tọmọ ẹ fi kú. Kódà kò sẹ́ni tó yẹ kó mu lọ kúrò nílé mi, máa sọ pé ẹjọ́ má bínú, ọmọ ti wà ní a change orúkọ ẹ, bó tẹ jẹ orúkọ wa tẹ́lẹ̀, a change orúkọ ẹ. Kí ni òyìnbó fi kó wa lẹ́rú ní century tó sọ gbogbo Yorùbá ní tó sọ di William tó kí kíní kan kíní kan tí gbogbo wọn dẹ̀ ń bá wọn jẹ ìbí nonsense náà ni. Everybody dì ń jẹ́ orúkọ yẹn dọ̀la méjìlá wọ́n sì ń jẹ́ orúkọ yẹn lọ. So what happened? Wọn kò ṣàánú wọn, mi ò ṣàánú ẹ̀ wọn.
Ọlọ́run jẹ́ àṣẹ̀sín.
Àmín Jésù.
Bàbá, tẹ bá rí ojú ẹ, cameraman kan sáré gbé.
Ó gbé kúrò bẹ́ẹ̀ ni. Wọ́n kàn wá fi ṣe tébù pátẹ́pátẹ́ náà fi ṣe pátẹ́pátẹ́.
Mo ní àbí etí ọ̀tá mi dì ní because mo press phone. Mo ní àbí mi ò gbọ́.
Mi ò fẹ́ má ṣàánú bàbá yẹn, ẹ má ṣàánú bọ́ọ̀ yẹn tẹ̀ ní lọ́dún.
A ní kó tiẹ̀ ṣàánú ara wọn, kó pe bàbá, ó sì lè make a U-turn. Ọlọ́run yóò ṣàánú
Oúnjẹ orí àní oúnjẹ wine ló máa make you tán oúnjẹ wine ló ń jẹ bẹ́ẹ̀ oúnjẹ wine. Náà wọ́n sílẹ̀ kó máa ṣòṣì ẹ̀ bí ẹran aṣíwò ń bẹ.
mi ò this is
Ọ̀nà ọmọ yẹn ò ń ṣọmọ ọmọ ẹ̀ ó tí ì ra bisikíìtì ₦1 ló kéré jù ó tí ì máa rìn lọ́kùnrin kó.
Wọ́n sọ wípé ẹ̀yin sọ̀rọ̀ biscuit. Nobody is even asking for biscuit from this man. But he should let them be.
Let them have their peace.
Èrè biscuit kọjá àyè nìyẹn. Ṣé ra biscuit fún bàbá ẹ̀ ni? He should let these people be. He should let them be in peace.
For how many months? In 2 months, ní sọ máa pé 1 year, ó ṣe ń ṣòṣì kiri bí ẹran aṣíwò yìí náà. Mi pity ẹ̀ wá, not like you. Mi pity ẹ̀ ọmọ ọlọ́mọ lè ní.
That's
Mo ní mi pity ẹ̀ sẹ́, pé mi lè parọ́ fún yín, mi pity ẹ̀. Pity ẹ̀.
Ẹ jọ̀ọ́, mú bàbá yín wọlé o. Wọ́n dẹ̀ ní wọ́n ní DNA City ní Tuesday. Àbí ṣé Tuesday lọ́pàá àbíjọ́ o? Ẹ mú bàbá yín wọlé, ẹ jọ̀ọ́.
Every time MFM.
Will we have for humanity to get justice?
Justice wèrè wo?
That is why 9 in the morning, 3 in the morning, 2 a.m., thereabouts, everybody still gathered under one platform or the other.
Aries ò tí ì jí ni.
Yes, under, we are all monitoring spirit, looking for updates. I know, because of the passion. But truth be told, I will always 100% of the time tell the truth,
Àti gbọ́.
regardless of the consequences. Regardless of the consequences.
Kí ló fẹ́ sọ yẹ kí n gbọ́?
I think it's time we tell Baba to come home, go leave Abuja and go back home.
MFM come home báwo kó má come home o, you go die there o.
Okay, did you guys hear Ashaye said she is the only one that gave me 3,000 likes.
Ah,
The rest of you, you are not liking. Everybody, give me 500. Just keep tapping, keep tapping.
ah,
Ashaye categorically stated he is the only person that gave me 3,000 likes. So he or she is the only person that is entitled to updates. Oh yeah, everybody put likes. You know, I can see if people are giving likes. Nobody else is tapping likes. I can see. You see, Iron Supreme Iron Lady like the life. Gabby just like the life. First Lady just like tap it multiple times, not just once. That's only three people just like now. Jane, please tap the like, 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 so we will not be flagged. I
When we met him,
don't know, but tap the like,
They did not flag you now.
Morning everyone.
like it. I think
Ẹ káàárọ̀.
indication.
Wọn lè flag ẹ̀ ní lè ṣe ìròjọ lọ, ó dẹ̀ ní wọ́n flag ẹ̀ forward. Ó ní I think it's high time we tell Baba to be coming home.
Wọn ò tí ì pe bàbá ni wọ́n máa sun lọ ní MFM.
My life yesterday, we received a call. I received a call from Nigeria. Mercy found me. Good morning. Mercy found me. Good morning. I see you. I see your name there. Good morning. You are my contemporary.
Oh.
Okay.
Oh.
Yesterday, while I was on my life, I received three important phone calls.
When I muted, three important phone calls. Actually, two. Because I made a call, I did not get any updates regarding Arifa and Co. And we all know they were supposed to be at the wherever they're going, not court, but they were supposed. Aduke 001. Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé? Arifa, all of them were supposed to, Arifa, when I say Arifa, please always remember it's Arifa and Co, Arifa Veron. I never watched Veron show, so I am not used to Veron. But is they are both or all of them are just one under same petition. So anytime I say Arifa, just know that
Ah, ọmọ, ojú dẹ̀ ń tí ọ̀tá mi.
I mean both of them. Okay. I'm just using as Arifa because ìyẹn nìkan ló máa ń wá sí mi lẹ́nu all the time. I'm used to Arifa, especially when I give show and updates. So I did not receive a call or any updates regarding the Arifa's case yesterday, including Bintilaye. Yes, I did not. But so I called them while the show was going on. I made a call and none of them picked up. All of them did not pick up. All of them did not pick the call. So the three of them called, three people called me back at different time. So I spoke to them and I think I mentioned it that Berekete, the lawyer Berekete gave to Arifa and Co. He's already in touch with the lawyer on ground. Okay. They forwarded some documents.
Ṣebí Yínká ni wọ́n ti release wọn ní wàhálà ò lè gan-an.
So that is that on that. The court did not sit on Friday.
Ah,
The court did not sit.
Abeg talk about baba.
Owó ní kókó.
Baba, mo fẹ́ kó gbọ́.
Okay, Owó ní kókó joined. You are not coming with your alaye ayekaye or something something aye today. The court did not sit yesterday regarding Arifa, and I was like, why? Again, good morning, Prince K Crown. Welcome on board. And I was like, again? Ṣé gbogbo kiri yìí ò kì í ṣe delay tactics ni? And why will the court not sit again? I mean, now it's April, May, June, July. So I told my informant, I said, "Good morning, sir, Mr. Sniper, good morning." I told my informant, I said, there is this Pastor Femi that was sued, or not sued, that was petitioned by Mountain of Fire and Miracle Ministry. If you want to read about the story, you have to go on YouTube, Pastor Femi, Mountain of Fire and Miracle Ministry, who was detained, not that he was charged. He was only detained pending charges, pending trials, and he was detained for 9 solid years. I pray Arifa and Co case will not be like that. He was detained for 9 years. So Arifa now we are, I think we are 3 months, April 15th, May, June, July. We are going on the 15th of this month. It will be 3 months at least. Yes, so my sister, 9 years. Because To assign the case to a judge. Oh, the courts are on vacation. Blah, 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 jaka, jaka, bẹ́yẹn. Until when Pastor Femi's case was finally in court, he was acquitted of all charges. He was acquitted of all charges. In fact, they called Mountain of Fire and Miracle Ministry. They called them to, oh, maybe I mentioned MFM. That's why MFM came in. No, I'm talking about Mountain of Fire and Miracle Ministry.
Èmi ò ké mi mọ́ o.
They called Pastor Olukoya Church or Pastor Olukoya's company to compensate the man for all the years lost.
Níbo ni mo ti ké mi? Mo ti kúrò ńbẹ̀ látẹ̀kàn.
Okay, they called him. The guy won the case, so he's supposed to reimburse. Oh, they are more evil than the witches and the wizards. These people that are very religious, more evil than witches and wizards. These religious people, I don't want to do religion because if I do religion, I don't want to do religion. If I talk about religion, they are more wicked, evil. If I want to do business with anybody and Ọlọ́run á ràn wá lọ́wọ́, lórúkọ Jésù, mo máa ń bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ ni. No, I don't want you. I don't want you to pray with me. I don't want you to say, àfi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. No, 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 no. Let's just strictly business. Strictly business. Mo fẹ́ tó máa ṣe pé ẹ ká gbàwẹ̀, kọ́lọ́run ràn wá lọ́wọ́, ẹ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́. No. Everybody go and source for your own God ni mo máa ń ṣe. I don't, because these people, if you know, you know. I've been in the church and for as far back as I can remember in my age, maybe age 8. Mission house ni mo dàgbà. So when I tell you I don't have tattoo, I don't have mi ò lu etí méjì, etí kan ni mo lu. I don't have this, I don't do this. It's because of pé inú church ni mo dàgbà sí. Ìgbà tó yẹ kí n ṣe gbogbo yẹ, ogun wà ni mo ń ṣe translator pastor káàkiri. My pastor, daddy of blessed memory. So I don't, maybe when justice is done, we will touch one or two, we will take a verse and we will dissect it, but thank you. The devil take tutorial from them. Yes, so the devil takes tutorial from religious people. Really, even in this course of justice here, this one, the people that say they are Christians most, àwọn ìyá Jókè and co, àwọn God's love God àbí God's love 925, àwọn wọ́n wicked bí ẹni ẹlẹ́ni.
Yé.
Èmi tí mi ò ṣẹ̀ wọ́n, wọ́n á tu orí jọ wọ́n láwọn àwọn ń ṣépè fún àwọn ọmọ wọn láì ṣe mi. As if no, Adenike doesn't curse. Adenike doesn't curse. Adenike doesn't curse. Wọ́n á jókòó. Adenike is on the right course only if they listen to Adenike. But if you don't support the GoFundMe, you are already labeled as anti-justice. You are already labeled. Yeah, Baba is also a pastor. Pastor my house.
Hey.
Baba ló kó wa síbi gbogbo kìíní yìí ló kó wa síbi tá a dé yìí. And we can't talk. If we talk, they will say, "Oh, you are bashing Baba." If I talk, there's nothing God.
That I don't know. Everything, including things that they don't even know that they are doing that we know. If I talk, the best thing Baba can do now is to just carry his kangara, kó gbé kangara ẹ̀ kó máa bọ̀ l'Ékòó.
Kó máa bọ̀ l'Ékòó padà.
I have analyzed yesterday.
I have analyzed these things yesterday.
Government of the people, by the people, for
Government of the people, by the people, for the people. Only the people can say no. Only the people can stand affirmatively and untie the hand of the government. We the people, I think Nigeria's population is more than 200 or approximately 200 million. Approximately, if 20 million or 120 million or 50 million of those are in government, the population is still more than the government. We, the people, when we speak in one voice, constitutions are changed. Policies and procedures are rewritten. We the people, we the people made Mohbad. We the people made them exhumed Mohbad, not Mohbad's wife, not Mohbad's father. We the people, why didn't Baba leave this case in the hand of the people? Baba has hit yet another dead end. He's in checkmate. I said it in the last 3 days. Berekete has said it. There's a limit I can do. He is just one person. It is always a limit one person can do. Àgbájọwọ́, ṣé òwe yẹn bá ọ̀rọ̀ mi lọ? Àgbájọwọ́ la fi ń sọ. I don't know if that is the
Lẹ fi ń gbẹ́rù dórí.
right òwe ṣá. Mo ṣá máa ń pa àwọn òwe kan randomly. But wọ́n ní kárìn kápọ̀. I think that one is better.
Yíyẹ ló ń yẹ ni.
Kárìn kápọ̀, yíyẹni yẹni. Tá a bá ṣera wa ní, if the public comes together as òṣùṣù ọwọ̀, how can Iyabo Ojo make them exhume Mohbad? Who is Iyabo Ojo? Iyabo Ojo that is owing the government 18 million. Who is Iyabo Ojo that can make them exhume the kini? What is this person saying?
Má dá wọn lóhùn jàre, àwọn tó máa ń rìnrìn òṣì káàkiri nìyẹn.
Iyabo Ojo is ṣé èèyàn ni Iyabo Ojo ni? Who? Iyabo Ojo that is still owing them. She has paid.
Can you face what you are doing?
Who is Iyabo Ojo? Abeg, but the people, it's the people. It's the people that, it's the people. Iyabo Ojo just was a front runner. A front, he was just a, he championed the movement of the people. She rather, she championed the movement of the people. That is why. Why can't Iyabo Ojo now single-handedly go to them and say, "Okay, release the body, I want to go"? All this while Iyabo Ojo has been talking, what happened?
Mo ti mọ̀ pé ara wa ló máa rojọ́ òṣì bẹ́ẹ̀.
Because there's no people behind her anymore.
Wọ́n kọ́ lé wọn ò ní ta wọ́n nídìí.
Only the people.
Ẹ jẹ́ kó máa sọ̀kan tó ń sọ lọ. Ẹ á máa divert ẹ̀.
So what I'm trying to say is, Baba needs to just bring his ass back home here because there is nothing Berekete can do. I have too much information. He said people called him, his legal teams. No legal team called him. He just trying to be politically correct. No, the people that called him, we know. We know.
He's only trying to be politically correct. Baba needs to, all this show of shame is enough.
Ah,
Using him as a showbiz.
oh my God.
Having him come, how many, for the people that know Berekete, that watch Berekete, how many of his clients, she clients, what clients, how many of his clients stays there for entire one week? Kí là ń gbé? Erasmus mother came once. Erasmus mother came once. I don't think Erasmus mother have been back to the studio. For good morning, Mr. Idris. God bless you.
This is nonsense or no.
Mr. Idris, you have worked with Berekete in the past.
That is nonsense.
Okay? I don't know if you can come up, but how many times as a singular client goes for entire one week, stay in the studio?
How can you bring a client for one week straight up? One week.
Why is Baba behaving like Apunjo? Apunjo, my lady, you are wrong. Yes, I stand to be corrected. Please come up if you can, or type it there. I don't know how many times your account is private. I can bring you up, or you can send requests. I cannot invite you. How many times as a singular person? How many times as a singular person goes to the studio for the entire one week? How many times? Please, if you know, tell me. Baba has been there since Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Saturday, 6 days.
6 days.
That is so bad.
And every single day, he's been going to the studio. Why not tell him that tomorrow is going to be your case?
Resuming there every day.
Don't bother to come tomorrow. Aramos will be coming. Aramos will be the one to speak. Don't come tomorrow. Come Thursday. A fi àkókò ẹni ṣòfò. Now, these 6 solid days is lost, can never be regained, and time, the clock is ticking. The clock, their time, not even mine, to do this private autopsy and toxicology, that time is ticking. Today is 6 or 7, and the next inquest is now exactly 4 weeks. So, what are we talking about?
I don't know, my dear.
What is he doing there? If I said it, I said Berekete did not invite him this time. He just went on his own because they've been calling and calling and calling and calling, and they were not getting any message. I guess he was not picking up. You know, when you call people, they don't pick up. You just decide to drive to their house. Tó bá ṣáà rí mi, kò ṣáà ní lé mi. Ẹ bàbá yín náà ẹ lọ. Berekete ò ní lé yín tó bá rí yín bẹ̀. You are more or less like a hot cake celebrity for now. That is why he went. And I am not dragging Baba. I am not bashing Baba. Those of you that use the word drag, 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 I think you have to go and learn and check your dictionary and learn your English. Because there's difference between speaking, making a statement of fact, being factual, and speaking the truth. You cannot say, I come to the public, I speak the truth, I am dragging. This is the plain truth. It's 6 days a week not lost on the days of the inquest. Then listen, quickly go and find out how much the autopsy is going to cost. The autopsy and toxicology, and have him pay that one before he even changes his mind. Listen, from the information I know, it will even come to a point he will not even want to pay for it anymore. Baba, I don't want to put my money in such a thing again. If you need help for yourself, you can come. But for this one, I beg, please. Baba, Shebi said there's go for me.
He's gonna tell them that òun gbọ́ pé wọ́n ní GoFundMe.
Please, spare me in this. Because olórí ó máa fi orí ara wọn pamọ́ ni. Exactly the same thing that happened in the case of Mr. Oriyomi.
I said it 2 days ago. Berekete have business in Nigeria. That thing you see there, the Kokoro Alatete, glorified Boromiro that is running, it's a business. It's being funded by international agency. And probably they are maybe tax free. They are tax free organization, NGO. So they claim non for profit, even though they make a hell whole lot of money. But they are non-for-profit organization and they have non-for-profit documents that they turn into the government and they have to get clearance on. Tó bá ṣe òṣì, òṣì máa ṣe. Government, well, they know where to wait for you. When Iyabo Ojo was doing Yama Yama, even though me, I supported her too during the election, during her Obi lòun dìbò fún kirikiri tó ṣe bálabàlabàlà blue. They knew where to wọ́n dúró dé lẹ́sẹ̀ ògbèjì. Government, you an individual, ó fẹ́ lọ tako government. Wọ́n mọ̀ bí and they will win you. They will wait for you ní ẹsẹ̀ ògbèjì. When one of the Arifa's, one of their bail condition was to bring tax clearance 3 years. That's what that they will have to verify. Usually, when they tell, I have been requested to submit a tax clearance before. Let me tell you, when they tell you to submit tax clearance, even if you don't file tax, when I was going to get my C of O, when you go to Alausa to get your C of O, they will tell you to bring your tax clearance. You will have to go to kí ló ń pè àwọn ọbẹ̀ yẹn náà, àwọn council, àwọn people. There was one right in front of one of my auntie's house. Àwọn ṣekele ṣekele government office, ṣekele ṣekele yẹn. You will have to go to one of them. You will tell them you want to do tax clearance. Even if you go to magistrate court Ikeja, níbẹ̀ yẹn, àwọn there are some boys, they will be and say ṣe fẹ́ ṣe tax clearance ni, ṣe fẹ́ ṣe passport ni. They will be drawing you, they want your business. They will do the tax clearance for you right there on the spot. You will pay them maybe that way back then, you will pay them maybe 1,000 naira. Nígbà yẹn ni ó ti pẹ́ o, 2006.
500, 1,000, yeah.
You pay them 1,000 naira, 2,000 naira. They will help you prepare a tax clearance.
You are right.
That is what you will take over there. You will take it over there to Alausa to tax clearance Milele.
Ọmọ àdúgbò kan náà ni wá.
You will take it there. But for Arifa and Co, they requested for 3 years tax clearance with verifications. You know what that means? Or not Genje tax clearance like the one I did. Like the way you can quickly go and do a tax clearance at Oluwole. You can quickly go and do a tax clearance at Alausa. If you go to that Ikeja magistrate court, right there, you will see people. "Ah, madam, do you want to do affidavit? You want to do tax clearance? You want to do this? Ṣé fẹ́ ya picture photograph ni?" But they requested for solid ones, real tax clearance. That means the person must have been filing taxes that they will have to go inside the government database to make sure and verify that that person truly has been filing tax. That means they want somebody of a great substance. And you may alone file the tax in Nigeria. They don't. So government knows exactly where they will wait for you. Madragi government, they know where they will wait for you. They knew where to wait for Iyabo. As soon as election was over, the first thing they did was they just slammed her with 80 million. 18 million. So if Berekete bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ á tó wá yearly he will renew his NGO documentation non for profit. They will slam him. Are you kidding me? Because wọ́n mi gbogbo èèyàn ló lè. Ẹni tílẹ̀ bá bá mọ́, ẹni tílẹ̀ bá ká mọ́ ni bàrà o.
Just because of good morning, sweetie. Good morning. God bless you. Just because he runs an NGO, Berekete now became a billionaire. Then one two issue there, one two désàlẹ̀ kòkò, one slam ẹ̀. Before you say Jack Robinson, one shut it down ni. And do you really think Baba Mohbad wants that? Do you think Baba Mohbad Berekete is going to allow that to happen to him? Just because of Baba? Let them cut this video and send to him. If you know, you know. If you know, you know. Owó ni kókó. You are living under government. It's not, you know, if you should exactly. You cannot be living in my house under my roof and you are attacking me. It's a simple logic. I'll kick your ass out. What the heck? In fact, you will leave home to go my McDonald's. Before you come back, I will change my lock. I will tell you, go and call the cops. Go and bring Ọlọ́pàá to come and pack your things ni. And it could be below zero. Are you kidding me? You cannot be on in under my roof and try to be. You will not be supporting an outsider. Okay, you can support whoever, but you cannot support an outsider to attack me and you are living in my roof. I'm going to ensure the day it is 19, 20 degree below zero, that is the day I'm going to throw you out. So wàá kó ẹrù ẹ yẹn lọ bá ará ìta. Wàá kó ẹrù ẹ wàá lọ bá ará ìta ni. I will not do it during summer. I will do it when it's below 20. Màá dúró dè lẹ́sẹ̀ ògbèjì. Màá rẹ́kẹ́. Let Berekete make a nasty move. Gbogbo showbiz àgánẹyẹ àgánẹyẹ na show for show ni gbogbo ẹ̀. It's packaging. And maybe he sends his video to the international people and they want to see how he demonstrates and stuff like that. And those are the things he used for proof to collect his money from them. Kí bàbá máa bọ̀ lé and he should come home, tell us he said he knows what killed his son. Tell us the entire truth, not intermittently. He will be throwing one bomb intermittently, throwing another one, and gbogbo ẹ̀ rí yá, gbogbo ẹ̀ ti bàjẹ́, gbogbo ẹ̀ ti ṣe yàmàyàmà. No, I have Berekete restrained in my house. Madam, leave Berekete alone. No, I have Berekete restrained. I have him under restraint. Mo sọ pé leave him alone. I'm holding him. Why don't you leave me alone? Why do you have to type such a comments? Why don't you leave me alone? Must you be here? So, ní tèmi ní tèmi ò, let Baba come back home. He knows. He knows. He knows exactly what is going on. He knows. Let Baba come back here, start this thing all over, tell us the entire truth. Not telling us intermittently and telling us one truth here. Eh, Bàbá ò fẹ́ sọ̀rọ̀ tán ni. Bàbá dúró de court gangan. No. Court gangan may not even come in because when nobody is found culpable, when nobody is found culpable, I don't know what is going on, but I just know that things are not going right. We had Chairman, Crunchy Queen. Those two people are highly, highly professionals. Highly professional people that are even in government that can make connections, press one or two buttons, speak. No, they fired them. They now went and get, they said they got àwọn people that don't know the difference between a jacuzzi and a bathtub. People that don't know that women don't produce sperms. They now went and get TikTokers, the lowest of the lowest, This magnitude, this case, a case of this magnitude in the hands of people that don't know their right from their left. What I say, when I put it, I don't know, I don't understand. You know, they don't put it, yeah, use and dump. Use and ẹ má bínú. Ṣebí when you were doing tafa tafa tafa, it was on Mercy Idris I met you, Crunchy Queen, for the first time when I came up. I think that was the second time I will be up on Mercy Idris platform. Not you see, not only you, Comrade Moses said, we too here, we have been used and dumped. I just refuse to let that name stick on me because I will not go on that. You know? So let's put it this way. He needs to go back to the people. You remove something from people that intellectuals that can sit down together. You remove it from people like Moses had. Moses that can go to every nooks and crannies, that can help you push your documents, that can help you walk down to the office. Moses can walk to any office and say, "Ah, Oga, I submit the document yìí, what's going on? We submitted this petition." Moses can do that. You took it away from Moses. You now went and put your case in the hands of the likes of wọ́n ti ní má dárúkọ wọn mọ́, wọ́n ti lọ pe àwọn tó mọ̀ wá pé kán bẹ̀ wá. They've been calling people that know us that say we should please not mention their names anymore. Pẹ̀lẹ́pẹ̀ ni o, kì í ṣe pẹ̀lú fear. Pẹ̀lẹ́pẹ̀ ni, because let me tell you, defamation of character. I live in the United States. You come here, you tell me I defame your character. I said, and the judge said I'm guilty. I'll say, "Okay, I'll pay you $5 per month." Oh, bá charge me ní 50 million. $5 per month ní màmá san. So me, I talk. And I will represent myself. I will not even get a lawyer. Anyway, kì í ṣe pé wọ́n máa tìyàn mọ́lé fún 3 months, 10 months. They can't lock me up on. They will not lock me up here. In fact, they will not arrest me. They will only serve me a letter. Pé mo ní court case ni, that's it. And you think it's Nigeria? If they lock me up for 3 months, who will pay my bills? They don't behave like that here. So don't think kìnnì kan kìnnì kan, but for the purpose of the people pé wọ́n ti lọ bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, dárúkọ wa mọ́, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀ ní, wọ́n bẹ̀ ní. But you cannot take the cases away from intellectuals, country queen, chairman, people that are in African TV, even though I was part of the people that took it away from I wasn't even part of the people that took it away from him. But see, it's time for Baba to realize that we have to go back to the people. We have to go back to the people. I'm saying it not out of bikini. If people like chairman, I met
Yeah.
Tó bá ti reply ń sìn, ẹ ṣe.
How much? 200.
Come Aries, follow Lady Aries, Lady Aries follow. Yes, African TV too. Lady Aries follow chairman so you guys can work on this together. If chairman now said he wants to work with Crunchy Queen, I never met Crunchy Queen. I saw her for the first time on let's say Idris platform. If chairman Queen African,
08 59 608.
but if those people are working, okay, nǹkan tó kọ́ rèé, nǹkan tó kọ́ rèé, nǹkan tó kọ́ rèé, accountability.
Yes.
When we talk about accountability, it's accountability all across the board. They are the people that will go to the police there, they will go and ask for accountability. And we push the petition for Moses to be going everywhere. No, they took it away from those people and they go and put it on the likes of Jantis. Ó lọ fún ẹni tí kò lọ sí school rárá. Wọ́n tó ní school degree.
And now expect better results. How can that be possible? Not the I think was it on went to that office is about 5 minutes drive from Berekete. If Moses was the one speaking in lieu of Gure Gure, he would have been more articulated.
What do you expect? Nígbà tí màá tàn ìran àwọn kiri géńdé bíi mẹ́rin tá a jọ ń drag. But not that pé mo wù ṣá, ọmọ òbí olójú
Unfortunately, I think
mo kọ̀
what the F? No, no. Berekete was like, oh, I say nurse.
You know, say, carry can talk to you know, the you know, you no understand how the this thing on pass.
But Berekete did not know. Berekete Papariano that is abusing what
How e take That's why I say all the transaction wey we do.
they know that the neighbor was.
Better share am with am make you know wetin e dey do.
That's why I say next week I dey go there make we finish the parcel make you come here.
The Michelle, please can you mute?
Na because of that amount wey you see you wan come dey dribble.
Okay.
And how can that? What exactly does Berekete know? Took it away from Chairman that knows a lot. Took it away from Candy Crush. Took it away from Africa TV. Took it away from Papariano. Took it away from Adeni. Took it away from
The Michelle, please mute your mic. Mute your mic.
Otto. Number one of it that I know is Papariano. But me, I don't know how many laws does
Shebi the this thing don enter.
to have you. How many laws Coroner inquest have?
Energy don enter.
Papariano will tell you Article 55 of 52, all the 52 laws of the coroner inquest, me, I don't even know. You know, section this, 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 and this is what you should use. You write, you left somebody that knows. You left somebody that knows there was a nurse. You left somebody that knows the case. Baba had attended Papa platform.
Anything on the second,
Questions. For gold, for those of you that have gold, stop having one.
Hey, mama, ẹ káàárọ̀.
And proudly so. For those of you that use gold, gold is not gold until it passes through the furnace before you call it gold. So let us all know, come on, Taishe. But this case is lost if Baba cannot take it back to the people. Even this K-Crown, if K-Crown is one that represented Baba at Berekete, we will have a better result. You cannot, well, the when they have been telling them, there's this unfortunate being on TikTok that is always saying that you are out of the case. You can, because I don't know, they said they went, they kill and pay screenshots, screen record, Papa L's TikTok, the screen record people abusing, Papa, they went and played those ones for him. Ah, man, Mashiu. My people perish for lack of knowledge. You know, ẹ ní ọpọlọ, ẹ mo sorry gan ni. Even though me, truly, truly, I'm not really sorry. What the heck? But let me just be civil. I'm sorry to say, ẹ ní ọpọlọ, ẹ ní ọpọlọ. Ẹ gbéra yín kúrò l'Ékòó, ẹ lọ Àbújá, ẹ lọ ń sọ̀rọ̀ gọ́tà dọ̀tí. Ẹ lọ ń sọ̀rọ̀ gọ́tà dọ̀tí. Ẹ fi egbò sílẹ̀, ẹ ń pa làpálàpá. He was able to talk about the somebody that braided a guy, unfortunate being that braided his hair. He can't talk about the nurse.
He can't talk about the hospitals that he does. He cannot talk about things. He can't talk about toxicology. He can't talk about autopsy. He does not know. Oh, they went to the first hospital. They went to. So when they went from the first, oh, they put the dead body on a. According to this story, that means they put the dead body on a bike. How is that possible? Really? He can't talk intelligently, talk about things that make sense, that pertain to the case. You're talking about Shepe Yama Yama. Talking about gutter dirty. Good morning, sir. You are free to unmute your mic and talk. Let me actually greet everybody. I greet you all. Mr. Moses, I see you in the comment section. Jamal, like Lekenski, all of you. I greet every one of you. I think I saw Bio Billions join. I think I saw the name. I greet you all. Chubby Mill just joined. All of you that is joining, Phoenix, Gabby, everybody. I know my people are sleeping. My moderators are still sleeping. Hallelujah, hallelujah. I greet every one of you again to this platform. This is Wisdom Talk. It is raw and direct. I'm sorry if you're Baba's fan. I don't caress any ego on my platform. It's fact over sentiments. We call a spade a spade. There is nothing like a dragging Baba. We are just making statements of fact, and we are looking for resolution in this case. A lè máa ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, à ń sọ pé ó ń pọ́n, a lè máa fi ọwọ́ pa ohun tí ò dá lórí. So we have to make it raw and direct. We have a big case at hand. We have a case to win. So we have to keep it factual. Call him at the corner. Then we want to no, no, no. Let them be hearing this. Tó bá ń gbọ́ níta, maybe ojú àti gbogbo wa àkóbá wọlé, wọ́n á dẹ̀ lè ṣe nǹkan better. Okay, èèyàn kì í tú aṣọ fún èèyàn níta kẹ́ lọ́ máa ro fún níkọ̀rọ̀. This is disgraceful. Disgraceful. There's no trophy to be won here. Baba needs to bring his ass back to the people. Baba will go to the platform where they be saying, "Ẹ pẹ̀lẹ́ sir, ẹ kiri kan sir, ẹ pẹ̀lẹ́ sir." Now, those are sentiments. Those are sentiments. And you cannot answer if I put him in the public and ask him two questions. If but tó bá ti tí o bá ti tí gold bá ti wọ iná, when they take it, they want to test for it and they scratch it, it will sustain. It will sustain. Kò sí nǹkan tí gold ò lè sustain. It sustain the trial because wọ́n ti fira náà ti gba inú iná tó gbóná gidi kọjá. So that is why he made a blunder when they went to Arise. And he will continue to make blunders because of you people that caress his ego. Because of you people that caress his ego. Ah, he's the one that lost his son. And so fucking what? Did Davido not lose a son? Did Adeboye not lose a son? Tinubu lost a son. Ọba Elegushi lost a son. Ṣáwọn nìkan náà kọ́kọ́, Ọlọ́run má jẹ́ ká lose ọmọ, àmín Jésù, but àwọn nìkan kọ́ ó dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ara ẹ̀ ṣe bí ọmọkùnrin, ìyá Ramos lost a son. Ìyá Ramos lost a son. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ yẹn, ẹ̀ ń sún ṣòkòtò yín ni. N tó bá gbà la máa fún ẹ wá ń ṣe gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí gbẹ̀rígbẹ̀ káàkiri àdúgbò gbà la fún ẹ. Ẹ ń ṣe bí bọ̀bọ́ yìí, bí bọ̀bọ́ yìí náà ṣe ń ṣe, ẹ ń ṣe bí bọ̀bọ́ yìí, ń ṣe bí gbẹ̀gbẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ káàkiri àdúgbò. Misbehaving like this swine that just came now. I think this is what he does for a living. Ẹ ń ṣe bí gẹ̀gẹ̀rẹ́gẹ̀rẹ́ káàkiri. Ẹ máa kírẹ̀sì, ẹ máa kírẹ̀sì, ẹ máa ṣe bàbá ẹ pẹ̀lẹ́. Lẹ́ pé èèyàn ló dẹ̀ fẹ́ wọlé. Mustapha, please comment. I don't know. I think it's the same guy. That's why I removed it. Ẹ ń ṣe bí bọ̀bọ́ yìí, ẹ ń ṣe bí ẹlẹ́yà káàkiri. Àbádẹ́ ń sọ ọmọ ní pé he dragging baba. Oh, Aries have started dragging. He drag you, I drag you, I drag the hair in your pussy. But I was hearing some people saying that I'm going to Drag the hair on your pussy. That àwọn wèrè kan. Justice náà fight fún yẹn o. Àwọn ọmọ jákujàku tó jẹ́ pé kádàrá wọn, gbogbo àwọn tó ń bá sùn, wọ́n ti lò ó dànù. Empty barrels. We talking about justice, they say, I will drag Susan, the three hair on her pussy, I will drag it out. Those are your front runners of this magnitude, this case of this magnitude. Those are your front runners. Talking about the hair on your private parts. Talking about your breast, you wearing a breast, your breast is, you padded it up. Those are your front runners. They will sit on their platform, they'll be talking about private hair, private part hair. They'll be talking about your breast, the type of bra you will wear. Yesterday your breast was flat. Today your breast is standing up. And they will use a laughing emoji. They will use clapping emoji. Those are the people fighting for your justice. Oh, meeting loud. Those are the people fighting justice for you guys. Those are the people when Baba took it away from Candy Crunch, took it away from people, the likes of Susie, myself, Moses, took then gave it to some other people, took it away from them, then gave it to Candy Crunch and Chairman. He now took it away and took and put it in the hands of the likes of people that says your breast was up yesterday, today is down. Or your breast was down yesterday, today is up. Down hairs, depending on the kind of bra you wear. And then whatever goes up must come down. Same thing with your bola. Ṣé nìkan tí ó tó ń lọ sókè tí ó kì í wá sílẹ̀ ni? Even your bola, sometimes you have a rough packing. Anyway, Mr. Prince, please unmute and give your bit. Prince J.
All right. Good morning. Good morning, everyone. I just want to touch as regarding what you have said in maybe like they remove the case for people that know about it in toto and all of those things. Now, I'm about to make a statement, and the statement might not be, it's not going to be palatable to so many people, but just the reality.
Honey, to be the only statement that is not allowed on my platform.
No, it's like
As long as you are making factual statement, speak everything out that you know, everything.
yes. Yeah, it's a statement of facts. But as I said, some people might disagree with it, but just and I will cite an example.
Forget the people, forget them.
I think, in my own opinion, I think, there's no problem. I see no problem with Berekete, getting involved in the first place and doing all of those things. However, in my own opinion, I think for a platform like Berekete, there should be some sort of fair hearing from both parties, if at all,
Definitely.
if at all he wants to, have be successful, in the case. I can cite an example of Judge Funmi Ashaolu, the court, Justice Court. Now, when people go to her platform to cite the case, she makes sure that both parties are present, either virtually or physically. She makes sure that so that she is going to hear from both sides and with evidences available. They provide evidences available, and at the end of the day, she gives her judgment, and her judgment is always backed by the courts, by the normal courts, and all of those things like that. So now I feel that for Berekete to have the deep, understanding about the case and all of those things, I feel, or I think in my own opinion, that there should be a sort of fair hearing. Yeah, you are calling, I heard, one of the that is going to call with me to do DNA, all of those things. I think, this case is already in the courts, and some things might be difficult to achieve. To be so be sincere, it might be difficult to achieve, especially when it's coming from Wumi's side, because you did not call her, to hear her own side of the story. You did not call her to like, okay, what even happened? This, that, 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 that. Okay, this is my position in the case. This is why I want to, this is why I'm getting involved. This is what I want to achieve, and all of those things like that. But then calling her and saying, yeah, I want to be do DNA, I want to do this. I feel that, it might be sort of very difficult to achieve in that aspect. And talking about also people that knows about the case and all of this, yes, it's good because before you dabble into any case, you must have a deep understanding of the case, the metrics, how it has been, the challenges, the people involved, and then I feel that, in my own opinion, the way I'm seeing things, so, it might not be true, but I feel that Berekete is just being psychological, in handling Baba Mohbad's case. It's okay to come to a platform and to assure them, okay, well, this is going to be done, I'm going to put this, I'm going to do that. But there's also something that is called behind the scene. Now, what we want to hear, what people want to hear, is what we are going to see. That we do it in media so very well. We do media very well. So you want to hear the assurances, the progress, the reason why. Sorry, I'm not my brother. Sorry, so you want to get assurances and all of those things. People want to hear that because of the credibility and all of those things. Of course, we are going to hear that. We are going to see that. But the behind the scene is actually, I don't know where my camera is on.
It's okay.
Okay, now, so the behind the scene is actually what we don't know, what we don't know at all, what we don't even, we don't know some of the things. Like, okay, for instance, I stumbled on a clip. Now, this is not like for me, someone like me, I'm always being curious, on certain things, like be curious. I want to know, maybe you're the journalist I am, I just want to know. I stumbled on a clip when Berekete was saying that that they should stop the GoFundMe and all of those things. And that clip was matched side by side with Baba Mohbad's reaction. Now, I don't know if that reaction is the same reaction that was gotten when he was making that statement, or maybe the reaction was just cut into that or those things. But the reaction did not show that, okay, maybe he was happy about it or this or that, for the fact that they said there's not going to be GoFundMe anymore, they should stop all donations and all of those things. These are things that, that gives some kind of curiosity, as regarding this case. So if Berekete is coming out on the screen to tell us this and that, what about what is going on behind? Now, Berekete has always said it that it is the same police people that he's going to use to work with. He's going to work with them. And will Berekete, will he be able to face the government? That is my worry. Will he be able to face the government, or will he be able to have a dialogue? There is one thing to come on screen and say, I'm going to do this, I'm going to do that, I'm going to do this, I'm going to do that. And at the end of the day, when you are facing the government, you are having a different tone and different conversations entirely. So, all of those things, it is still the government that will still give you, this is how far we have gone, this is what we want to do, this is what we want to do that. And so I think the whole thing is just complicated in my own opinion. I think it's just complicated. But I feel that there should be some sort of, Everybody is looking for solution. Baba Mohbad is looking for a solution. Wunmi is looking for a solution. We probably say we are looking for solution, and that the solution is the justice. So I feel that there should be some sort of hearing, from both parties. If Brekete actually wants to take on have be successful, because this case is deeper than what every other person thinks. It's so sensitive, it's deep. There are some things that Brekete will not even know himself. There are some things that Brekete will not be able to get until he contacts the other party. That is just the truth. There are some things that he will not even have idea of until this second party, or maybe there's other information that is going to support or back up, whatever thing that Mohbad wants to say or whatever thing that is he say. And I also want to believe that it is not Baba Mohbad that is only talking to Brekete. Some other people have lent their voice, let me just say, back Baba Mohbad with the voice, in explaining some of those things that has happened behind the scene. So it is important, in my own, as I say, in my own opinion, I feel that there should be some sort of hearing before going ahead to compel. Maybe he wants to compel, or I don't know what he wants. I don't know the method or the mechanism, how he wants to go about it. But at least there should be a first conversation with Wunmi before he can carry out any other thing, anything he wants to carry. But if it's coming on the show, on the TV, to show that this emphatic way that I'm going to do this for you, I'm going to do that, I don't know how that can be achieved. That is my own.
Okay. Good morning, K Crown. Good morning, Supreme Iron Lady.
Good morning, sir.
You see, one thing I realize about we citizens of Nigeria is this. Some of us, we know the truth, but yet, intentionally, we choose to look away and support what is wrong and give excuses to back it up. As some people don't do it before. Now, mistake now. Anybody can make mistakes. Anybody can do this. But it deep down in you, you know you don't have to make this mistake before you do the right. Now, my own advice is, since the case is now Brekete, as they've mentioned to be the last, no, you see, just like we always say, yeah, let the public fight for this case. Public does not have limitation. Is a lot. Something happened 2 days ago when Mama Ramos came on show. Mr. Olumiyiwa, the to say Ramos was cultist. Blah, blah, blah. Now, Brekete on the Monday was he got to read about the police station the guy was a cultist. He now said, okay, maybe we can engage with the police about Mama to find out what happened. My point is, Brekete too, even though he loves to talk, he loves to expose everything. Certain things because of his brand, He knows what happened to Mohbad. Yes. At this point, I want to stop saying I have evidence somewhere. I don't want to put it out now. I keep one something somewhere. I don't want to put it out now. Fuck all that. Whatever you have as evidence to put light,
Ìgboro máa ti dàrú báyìí.
Bring it out, let us know, and make everybody go their house. If Papa is saying, if they bring DNA, I mean NDLEA or whatever, or DNA come out, I will tell you person will buy this boy. Baba, that means you know about what actually happened, or you've got
Exactly my point.
So if you've got information, speak it, talk am out, make everybody face the right thing and do instead of you know
Moses said forgets Baba's statement. It doesn't hold water.
No, well, I'm talking based on what I heard Baba said, right? You see, when I said sometimes people know the fact and they will still want to be, doing, anybody can make mistake, anybody can make mistake. If you're not for Baba, that means you're not fighting for justice. No, I've never disrespect Baba before or insult him. But the right thing to be done, I will say. I like the fact that you mentioned that Crunchy Queen and Chairman, they were kicked out because they people see them as a threat. And it is obvious they have status to protect. And they won't let some dodgy people use their own gata gata to stain their clothes. Because these two individuals, wetin make them come out? Are they not brilliant enough? But for reason best known to these our top, top bosses, they choose to let them go. Fine. My own now is the case is at Brekete. We don't even need to be stressing us or ourselves anymore.
Berekete said there's a limit he can go. Baba is coming home. Berekete
I know. I said it now. Even yesterday when he was sobbing Papariano that one unfortunate guy with a planted with his.
The way that discuss Papariano at Berekete, I
I know say that Papa they talk about, but you see, You see, it will only take a while.
no know that.
Whether Berekete go do am or not, we go see him now. Shey you get. He said he go pay for toxicology and autopsy. Fine. Good thing. The money you want to spend for that autopsy and toxicology, not be the money we not get for the purse. Like, that money is in the purse of the GoFundMe, right? So him paying for it is not really a big deal. But if you want to pay for it and take up the case, it is fine. I know say when not 2 months to 1 month to 2 weeks to before the next hearing, if we go get headway, we go see. If we don't get headway, we go see. Like they are always say, those their bosses, they will say, not everything we discuss in the public because other people might be hijacking their tactics and all of that.
Doesn't Berekete discuss everything in the public?
Thank you. So whatever they are hiding, when the time comes, yeah, whether they time will tell. People insulting people. I should be able to go to any platform, either listen or come up. But nowadays, every like I'm saying. I know about what's going on. But since people are intentionally putting a blind eye to what is factual in front of them, saying Berekete is going to sort it out. Maybe he will sort it out. Let us see. Time will tell. That is my point. People are castigating now there.
Understand?
He said he can be. He's got limits. I know, we all know that he said that. Maybe he can say perform magic, who knows? But me, I know that if the majority of the public begin to follow government, government no get choice than to succumb to the public. But if na brand like Berekete now, instead get people for inside police, inside government now, who take them in contact. You know, go one for down. Imagine one of his contacts wey he respect so much, call and say Berekete, we just slow down that case. And we you no go wan fall their hand now. Because he's a human rights activist and I want to every individual get their godfathers. But I am not going to condemn Berekete for now or say hey, he can't do it. I will just be, it doesn't cost me anything to come on TikTok or on Berekete show to follow up the case and listen to what is going on. I just pray say may God give us headway, make it not be too late. This perambulating, going here, going there, DNA test, I will not hear anything. Arifa's case, Berekete said he's going to get involved.
The first case did not hold yesterday.
So time will tell all of these things.
Did not hold. They said they were not sure what was
Make those boys go quiet for prison. Arifa is already
They were not sick yesterday. Thank you very much. Thank you very much for you. Thank you. Good morning. Welcome on board. Let me, hey, the sniper, you want to the jagun, jagun, the sniper, jagun, I am jagun, jagun. Anyway, let me go back to my original statement, and I stand by it. There is absolutely nothing Berekete can do. Nothing. Okay, Berekete can do nothing in this case. Berekete already said it himself. He said there is a limit, very limited. Berekete said, do not mention any DNA case on my platform anymore. So Berekete said this morning, he said he is not a miracle worker. I am not an angel and I am not a magician. What else are we expecting Berekete to do? If we truly, truly want justice and we love Mohbad and we love Baba Mohbad, call him to come home. That's why I said homecoming. Call him to come back home and re-strategize. Because Berekete, what is the handwriting is written on the wall. He said, I'm not a magician. I am not an angel. I'm not a miracle worker. There's a limit I can do. I can go. Why don't you just take the money for the autopsy? Thank you very much. And come back before he even changes his mind and he will not give you the money anymore. That's what I'm saying. But if we say, let us all just look and fold our arms and see and join the wagon, people of saying, okay, Berekete ló lè ṣe. We are all, I'm involved in this case. I want us to win. Oh, Jagunmolu of Ijebu land, okay. I want us to win. That's why I'm still saying there's still a very slim chance of winning this case. And that is come home to the people, to the public, and re-strategize. And ó ní gbogbo ẹ̀ka tí ò bá so èso, a ó gé dànù. And come and chop off all these ẹ̀ka tí ò so èso fún yín. And ó ní a ó ké gbogbo wọn dànù. Ẹ mú igi ọ̀pọ̀tọ́, ẹ fọ̀ ọ́ mọ́ kí wọ́n lè so èso tuntun. Come and so èso tuntun. Àwọn èso tó wà lẹ́gbọ̀n wọn lè so náà dà. Because when they get on their platform, they don't even know Three hair in the private parts. Eh? Wọ́n pè yín ní Lule Nation and you are dancing. You are dancing to Lule Nation. You go in here, you Lule, you go here, you Lule. Isn't that disgraceful enough? Please. Come back home. Please. When I mean home, I mean to the public. Please. Àwọn tó ń sọ pé ẹ kìíní kan kìíní kan, wọn ìmí inú wọn ò lè ka petition. Ìmí, some of them cannot even read. Àìṣépè lẹ́yìn ṣépè lọ́la, tó bá jẹ́ èpè àtàdúrà ló lè ṣe ni. Nigeria has the most is the most populous, the whole churches in this world, kò tí ì tó ìtọ́ wà Nàìjíríà nìkan. I've been to Israel. How many church? Every other house is not a church in Israel. I've been to Jerusalem. Not every other house. People go to work. In Nigeria, every other house is a house fellowship. Yet with Nigeria borrow money from China that don't even that only have one church building, I believe. Allegedly, I don't know that as a fact, but it does not have that many churches. Ẹ̀yin dẹ̀ máa lé àgbàdúrà gbàdúrà, èpè, ṣépè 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 ṣépè. Tó bá jẹ́ pé ló lè ṣe ni Wùmí ò ní máa sanra sí. I will block your hairs off here. You thought I picked Bamishaye. Which case did you pick, moron? Which case did you pick? Idiots. I thought you picked Bamishaye. Leave Baba alone. You dey crazy ni. Do I have him in my custody here? Good morning. Ogami, my boss. Good morning. So Baba needs to come back home. Come back home to the public. You are calling on Baba wa Tinubu. What do you want Baba wa Tinubu? What do you want him to do when you stated you know who killed your son? If the DNA is done, what is the correlation between DNA and telling us who killed the boy? And now you are now calling Baba Tinubu. What are you calling? You want Baba Tinubu to give you the go ahead to say it, or you want Baba Tinubu to order Wunmi? Nobody, Joe Biden could not interfere in the proceedings of his son when his son was being prosecuted or was going to court. They are not supposed to interfere with the judiciary system. Even they themselves, it's just that Nigeria is what Nigeria is. Even they themselves, the president, they abide by the law. Baba, bring this case back to the people. Let the public fight for you. Berekete is an individual. It's just one person. He cannot fight the government. If he dares it, if he dares it, they will crush his business. You know, he still has to go back to the government to sign his documents as an NGO. Every year, I think they have to renew it. When I've said it before, when Iyabo Ojo tried to fight them during the election, after the election, they slammed her 18 million. You know, no individual can win the government. And if you win, you know how many people federal government is owing salary or owing them court order. Even if you win the court case, even if you win, you still will not win. I don't know what else to say. Nobody is coming up the panel. Nobody is coming up the panel. But to me, Berekete is just like a girl dating a boy. And the boy is just, you go confess she àgbésùn lásán ni. And the girl took home a different, the boy took home a different girl. When he wants to go to party, he goes with a different girl. When he wants to do this, he goes with somebody else. But you will go there, you will go and cook, you'll be kini kini. Gbogbo kini yìí ò kò this is not when the handwriting is there on the wall, just take it and go. He said there's almost little, he almost said little or nothing I can do. He almost said it. He said it's not a magician. He used that word, magician. He said he's not a Miracle worker. He said there is a limit, little I can do. Kí ló tún kù? Ha! Àmà wá ṣe nǹkan o. Berekete said there's nothing. He the best he let me tell you, the maximum Berekete will do in this case is to give you guys money for the autopsy. Let them go and figure out. They say donate, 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 autopsy and toxicology. They don't know how much. Is it donation indefinite? Is it indefinite? Let them use what they have now. Let them go and do autopsy. When the people, the public, when they see, èèyàn kan ló máa gbé owó yìí sílẹ̀. People offer to do autopsy free of charge on Papariano's platform. Àwọn èèyàn máa ṣe bí téèyàn bá tẹ́ bá fẹ́ ṣe party, wàá kàn dá party lẹ́yìn wá ní máa gbé cooler jollof rice kan wá, máa gbé, èmi ò gbé cooler ẹran $500, cooler jollof rice $100, máa gbé cooler jollof rice wá, máa gbé, ok, I will buy kìíní, ok, máa sanwó photographer, ok, máa gbé kìíní. Just let him come and come out straight, open to the public. Ẹ gbà mí, èmi rèé. We've utilized, bring accountability. We have this, we've utilized this, then people, you will trust me, people is richer. All of us in the public, we are richer than them Dangote and co. An individual might not be, but the public, the world is richer than any individual. Come home. Baba, come home to the public. Come home. Home is a safe haven for you. Come home to the public and see if the goalpost is not going to change. And then Berekete ló lè ṣe Berekete Berekete.
Don't let him come home. Let him stay there.
Berekete ló lè ṣe, you are
Don't let him come home. Let him stay there.
far from reality.
Ní ìmọ̀ tẹ́ fẹ́ fi ṣe autopsy tẹ́ tún tọrọ owó kiri àgbáyé kọ́ ló ń ṣàánú yín. Ẹnu lẹ níbi tajà kàrà.
I don't know.
Gbàdá.
I don't know. I think mo wí tèmi o. I don't let. I pray I will not have the laugh last. The last laugh. I will not laugh last. Because if you guys fall my hand, ah, oh my goodness. If you guys fall my hand, in fact, because of me, you must get success. Ìkẹlẹ̀ dojú tì mí. Come and shame me. Come and shame me. I want you to come and shame me. Tẹ́ bá fall my hand. Tí ẹ bá fall my hand. Ah, oh, kí ni wọ́n ń gbé? Ah, kí ni màmá fi ń pa o. So you are rather better to disgrace me. Come and disgrace me. Or be àti win.
So my sister, bóyá a máa gbé bẹ́ẹ̀ ọ̀sọ̀ ká lè gbádùn l'Ékòó.
Bad when
Wọ́n jẹ́ àsinmi l'Ékòó, ariwo Èkó yìí pọ̀ o.
Bankole and Smith has been
Ó jókòó síbẹ̀ kó má wà.
Orí ẹ̀ má gbálẹ̀ má.
Mi mọ̀ nǹkan tán tún fẹ́, ìjọba ti ṣe gbogbo ẹ̀ fún wọn. Ó dẹ̀ ní ó tún fẹ́ lọ ṣe autopsy tiẹ̀, wọ́n ní kò lọ ṣe. Ó tún ṣẹ̀ṣẹ̀ tún tọrọ owó kiri, owó GoFund tó ń raise láti bí oṣù 8 ń sìn. Ẹ ẹ̀ lè yọ níbẹ̀ kẹ́ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Ẹ́ wọ́n jọ kó gbébẹ̀ o. Kí Lagos State tẹ̀ ní kó padà sílùú ibi tó ń wà, tí kò better.
Has been
Ìlú ibi tó ti wá kó padà. Kò sanwó tax, kò san kankan.
Somebody that can help them get
Ó ń ṣiṣẹ́, kò san tax. Wọ́n tún fi owó tax tó ń gbà lọ́wọ́ ẹlòmíràn tó fi ṣe test fọmọ, ó tún náà wà satisfied. Let him stay in Abuja, please. We are tired in Lagos of this story.
Dragging because ẹ̀mí ẹ̀ Ní àjọ yẹn.
Jẹ́ kó jókòó bẹ́ẹ̀ o.
Ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Àánú ẹ̀ ń fà, àánú ẹ̀ padà wá ṣe mí ni. I had pity on him pé, ah, ẹ gbà mí, Jésù ṣàánú mi o, èmi ni mo ní gbà yóò gbọ́dọ̀ lọ o. He could not even make a statement without catching his breath. Ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ níjọ́ yẹn. In fact, Susan and I were like, ah, ẹ gbà mí. Kí ni mo ọkọ máa lọ sọ pé there was a lady that said she's looking, she wants to die, but she won't wá tó máa fi ikú ẹ̀kọ́ lọ́rùn.
Lọ jẹ́ pé bàbá lọ fi kó ẹ̀kọ́ mi lọ́rùn pé, are they not the one dragging her? Are they not the one dragging him? She dragged him. She said he didn't want to go, but she sprayed him go. Now the boy has died. That's mo ṣe ra fi Mr. Muyiwa sílẹ̀ jẹ́jẹ́jẹ́ sáàyè ẹ̀. Kóun náà dẹ̀ ra fi mí sílẹ̀. Kó má lọ máa fi mí orúkọ mi ṣe blow job.
Yes, he has not paid tax in Lagos. So. And again, we are using Lagos tax now to do the test. Still, he has not satisfied. Yes, now. He has not paid tax. You should go back to Ekiti so the governor of Ekiti can help out. We have tired of this story in Lagos. We have even tired.
I don't want to even, but that was a very
Governor Sanwo-Olu, please send him back to his state. So when he finish the case, he can come back. We don't want to hear this story again in Lagos. We have tired.
Bring home the trophy, Trophy of success.
We have tired.
Don't go and misquote me that hey, we said it, oh, it's trophy she want, oh, I don't want your trophy, oh. All I want is success. I want you to come home and disgrace me. Disgrace me pé ojú tì ẹ́. Bàbá dẹ̀ ti gba justice, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti ṣe ojú tì ẹ́. Ẹ̀hẹ́n. So that I will not be able to walk on the street of TikTok because right now I'm gallivanting. Because ọ̀rọ̀ mi ló ṣì ń ṣe, ọ̀rọ̀ mi ló ṣì ń ṣe mọ́ gbogbo yín lára. Including Abórajẹ̀bi, uncooked, or ṣé uncooked yẹn, overcooked turkey. Ọ̀rọ̀ mi ló ṣì ń ṣe. Even though she was like, oh, èmi mo ṣì máa ṣe the last ọ̀ọ́bì. Watch and see. Gbogbo bí bàbá ṣe débẹ̀ la mọ̀, gbogbo ohun tó ń lọ la mọ̀, gbogbo bí ìjà ṣe ṣẹlẹ̀ ní Saudi Arabia, gbogbo ẹ̀ la mọ̀. Torí akọ̀wé rárá wò bí bàyà ń dákẹ́ aṣáfẹ́ justice and keep peace lè wà. Gbogbo yín yẹn la ṣì máa fi yín pa last last ni, but I don't want that to happen. I want the opposite. I want you all to make fun of us, me and Susan and co. But this way, and we are still teaching you how to go about it. You still are not even listening. Eh? Awífúnni kó tó dárin àgbà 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 àgbà, I don't know. Àgbà ìjàkadì ni awífúnni kó tó dárin àgbà ìjàkadì. We are still teaching you how.
Àwọn tí bàbá yìí náà, àwọn náà ń da síwájú, àwọn náà ń da sẹ́yìn. Wọ́n da síwájú, wọ́n da sẹ́yìn, wọ́n tẹ̀ mọ̀ kan tán fẹ́, wọ́n á tì lọ bí wọ́n á tì lọ òun yẹn náà dé. Wọ́n dáríjì mí pẹ̀lẹ́ o. Wọ́n push ẹ̀, ò ná ọpọlọ rárá rárá. Pẹ̀lẹ́, ẹ máa sunkún kiri, ẹ tẹ́tí lulẹ̀.
So that if you know and you are quiet, you will now acquire more wisdom to the ones you know. But you are pushing people away, pushing people away, push Chairman away, push Candy Crush away. And you push Candy Crush away, you pushed Moses away, you pushed these people. You will not go to the platform where they will be preaching to you. You will turn your Sunday Sunday question and answer, you turn it to a little small house fellowship. And nǹkan tí gbogbo inú àwọn èèyàn ń dùn sí nìyẹn. If you don't have question to ask him, don't go. Don't go and be singing him. Don't go and be reading Psalm to him. Don't go. Ah, Baba, what about this? Can I ask the public a question? It's been 2 weeks. I think they mentioned 2 weeks yesterday since Baba went to Arise News. And they asked him, "Have you sued anybody?" He said no. Since that 2 weeks, has he sued anybody till today? At least they gave him a clue that he should have sued some people. Now, has he done it? Has Barrister Shitu SAN, has he put some petitions out to sue some people? The 15 people in that house, has he sued them individually? Who has he sued the owner or the organizer of the show? Who has Baba sued? Even after me saw before, he already told us he didn't sue anybody before going to Arise. After Arise, who has he sued?
Woman, he say Baba wa Tinubu. Now Tinubu is their father now.
Was on the
Tinubu, they are their insult since all these days. So Baba wa Tinubu náà lẹ́nu yín, Ọlọ́run á gbà yín lẹ́nu gbogbo.
chairman, Crush Queen, yeah, Crush Queen, chairman. And we told Baba, this was before Arise, oh, go and sue this particular person. We even told him, I think we spoke to him on a Tuesday or was it on a Monday, and we told him before Friday, make sure you sue this particular person. Tí bàbá bá máa sue onítọ̀hún, ó máa di ní Ọ̀la Jímọ̀. After being to Arise, who has Baba sued? After being to Arise, what cogent or important step has Baba made other than going back to Berekete? Other than going back to Berekete, àìtètè mólè, olè ti mólóko. He's the one that is now running helter skelter, helter skelter, running, running, don't koloba, koloba. It's running koloba, koloba, running koloba, koloba. If you talk too much, they will say, "Leave Baba alone, you're dragging Baba." What àwọn èèyàn tó ń ti Baba, you are not telling him the truth, you are pushing him. Bó ṣe ń run around yìí tó ń run koloba koloba yìí, you guys are enjoying it because it's making your livelihood continue. I'm just here to stress it to you that Berekete already said this. He said, these are his words. "I am not a magician." He said it. "I am not an angel. I am not a miracle worker." He said it. Those are his, for those of you that have not listened to him, these are his words, quote and unquote. He said, "There's a limit I can go." He said that one yesterday. And little.
Yes now, àwọn ẹlẹ́wọ̀n ni ẹ má dá wọn lóhùn. Wọn tó ti bú bàbá Tinubu, tó ti bú gbogbo wọn, òun ló tún wá ń sọ pé ẹ bàbá wa Tinubu ṣọ́ọ̀pù ní bàbá wọn tẹ́lẹ̀, wọ́n ń bú ni o, wọ́n ń bú bàbá bàbá bíi pé òun ló rán wọn ń ṣe, òun ló ní kán ṣorí gbé náà wá sí bàbá wa Tinubu mọ tí bàbá wọn sọnù sí tán rí pé òun oníranù.
Charity. Tó bá wù You cannot plug more than the 3 hair on my pussy. That's all what you guys say. And my breath
Àwọn ẹlẹ́sìn ẹlẹ́sìn náà ni wọ́n dárí, my sister.
Everything
Ẹlẹ́sìn gidi ni wọ́n.
Okay? Mo wí tèmi o. Mo ti wí tèmi and I hope I will not have to say or be like some people were saying or be. I hope so. You guys go and do what you know how to do and come home. So if there's any comment in the comment sections, if there's anybody that wants to come up and express, and for those of you thinking my platform has becoming completely anti-justice or women's platform, that's what you see. It depends on what you see. If they are the ones speaking the truth, then they are the ones speaking the truth. Well, can you take it away? They said, "Well, who have you sued?" DNA sitting did not hold because Baba's lawyer was not around. Are you kidding me? Are you kidding me? Are you kidding me? After how many months? DNA is a month. Bani Baba Debi. After all that beautiful song, we all gbogbo wa gba wèrè ẹ̀. Ṣé àfọ́ọ̀lù hand àwọn tí mú mi báyìí tó ń pè wá ní ẹ̀yin náà ń pè ní lulẹ̀ lulẹ̀ nation. Do you after all this while, ó wá jíjọ́ náà lọ yẹ kẹ́ lọ ṣe DNA hearing, wọ́n ní kí ni bàbá is not around. Are you for real? Gbogbo àwọn tó kọlu yẹn nation yẹn, if I have a moderator, block all of them. Gbogbo wọn pátápátá ni kò block We get justice ni. The likes of let me see, engineer Rachel, my daughter, gentle girl tí ò gentle, gbogbo yín náà, ẹ máa Promax name, Jumai Rose Dawoku Nation blog, Scott Jenkins blog, United Nation Promax, ah, that one, mute and block. That one is mute and block. All of them. You block all of them. Ah, you guys are just lucky that the Thunder Fire is not here. Thunder Fire will have carried out my assignment right now. And what's on the lunanization? Ah, kí ló fa gbogbo yín? Oya, okay, bye bye everybody. We will meet later. Because àwọn comment yóò bá mi lára mu at all at all. Ó ń dùn mí. Ẹ̀yin ṣe tó ń dùn mí kò bá mi lára mu. Ah, kò bá mi lára mu. Àwọn comment yìí dey pain me for body. Ah, ó wọnú. Àwọn eléyìí, àwọn comment eléyìí ló dùn mí ju the falling of the breast lọ. Àwọn eléyìí ló lẹ nation yóò wọnú egungun mi. E dey pain me.
Ṣé ń gbọ́ lulẹ̀? Wọ́n ti lulẹ̀. Kò tí ì pè níyìn o, mọ́mì wa. Ẹ pẹ̀lẹ́.
E dey pain me no. As e dey pain you, ọmọ e dey sweet.
E dey pain you.
That's how I feel.
Pẹ̀lẹ́ o.
I can't take it anymore. I'm hot. I'm heartbroken now. Bye bye.
Ẹ lọ tán AC àbí kẹ́ lọ ṣáwà.
Later because
Ẹ lọ ṣáwà. Ẹ pẹ̀lẹ́.
I know the don't call dùn mí Lunanization Church of Josie. Ah God.
Wọ́n fi tax wọ́n fi sanwó morgue fún yín. Wọ́n sanwó mọ́ṣúárì fún yín, wọ́n san gbogbo ẹ̀ fún yín, wọ́n tún ṣe test fún yín, ẹ tún mẹ́wàá satisfy. Ìgbà tẹ bá tẹ ti fà tẹ́tẹ́ dì báyìí, ìdí yín ti ju omi, inú yín wá ń dùn. Ẹ̀yin kátikàti, ẹ̀yin rádaràda. Ẹ wà ń lu òyìnbó, ẹ̀ kọ́gbọ́n lu òyìnbó, gbogbo ìbàjẹ́ ibẹ̀ lẹ́yìn mú dání. Ẹ mọ ọmọ ọlọ́mọ widow, ọmọ ọlọ́mọ tó yẹ kẹ́ máa ṣàánú, ẹ mọ tẹ bí ọmọ ọmọ yín tó yẹ kẹ́ máa ṣàánú, ọmọ kékeré tó yẹ kẹ́ tún máa ṣàánú, kẹ́ máa ṣàánú, ẹ mú ẹ fi ń ṣètà yín. Ẹ fi ń ṣètà yín. Ọlọ́run á san yín lẹ́san rere. Kò ní ìdí ká ṣépè fún yín, àdúrà ló yẹ káwa máa ṣe fún yín. Ọlọ́run á san yín lẹ́san rere, ẹ̀yin ọ̀bàjẹ́ èèyàn. Ẹ̀yin dalérú dalérú. Kí bàbá kó tún, kí Jòsí kó tún lọ kọ́ àwọn ẹbí ẹ̀, kó tún lọ sùn wọn, àbí kẹ́ lè dẹbí ẹ̀ online, online family, online member, online lawyer, online judge, gbogbo ẹ̀ lẹ́ni ń bẹ̀. Ọlọ́run á ṣàánú yín, Ọlọ́run á dáríjì yín. Òkú ọ̀run ò ní fi yín lọ́rùn sílẹ̀ àfìgbà tó bá tún láì fún yín, tó sọ yín dolófò ayé. Ẹ̀yin olùyà èèyàn. Ẹ mú Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ rere, ilẹ̀ lálùbáríkà tó nójú tì ní. Ẹ sọ wá da láìnójú tì. Ẹ sọ wá, ẹ sọ ọmọ ọlọ́mọ, ọmọ kékeré tó yẹ kí gbogbo wa máa pọ́n lé ká máa gẹ̀. Ẹ sọ di tayín. Ẹ mú mi, ẹ sọ di pọfupọ́fù. Ẹ̀yin òfò èèyàn. Ẹ̀yin ẹni bí. Àwọn náà mọ̀, wọ́n náà mọ̀ wọn update wọn. Ẹ jẹ́ ìṣèbí ń sọ̀rọ̀ ní ẹjọ́ túbọ̀ máa sọ update tó bá bọ̀ ń bẹ̀. Wọ́n ti lulẹ̀. Gbàtán lulẹ̀ tán sìn ara wọn wá balẹ̀. Wọ́n á ṣe kí bàbá máa bọ̀ ní mẹ́ni tó bí bàbá yà, mẹ́ni tó bí bàbá òfò. Ẹ mú Yorùbá, ẹ mójú Yorùbá, ẹ tẹ̀ mọ́lẹ̀. Kí ló dé? Àà, níṣẹ́lẹ̀ Yorùbá yìí náà ni gbogbo wa ń gbé ni. Ẹ bá lọ ìlú òyìnbó, ẹ̀yin ò mú òdì kejì tóyìnbó fi ń ṣe rere yẹn, ẹ̀yin ò ṣe kọ́ yẹn mọ́ wà. Ó jẹ́ nǹkan burúkú inú ìlú òyìnbó yẹn. I will sue you, I will take you to court, I will do this, I will do that lẹ́yìn ń bá kí. Yorùbá ní àǹtí kóòtù dé ká dọmọ ìyá. Nígbà tó bá káwọn ọmọ bíbí inú ẹ̀ tó kó lọ kóòtù, ṣọ́ tún máa dọmọ ìyá mọ́? Ẹ́ ṣọ́ tún máa dọmọ ìyá mọ́? Ṣó máa rọ́mọ ṣọmọ? Ẹ́ tó yẹ kẹ́ bá wọn dá sọ̀rọ̀. Ẹ ń ṣe yánmayànmá, ẹ ń ṣe kátikàti, ẹ ń ṣe károkàro. Ẹ̀yin wèrè ẹ̀dá. Ẹ wúwa òṣì. Ọmọ kékeré, ọmọ Wùnmí, ọmọ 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 ẹlòmíì ni. Ọmọ ọmọ ẹlòmíì ni. Ẹ̀ẹ́dẹ̀ fi ṣírò tẹ bá nírú ẹ̀ lé. Tírú problem bá ṣẹlẹ̀ sínú ẹbí yín, báwo lẹ ṣe fẹ́ da? Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Níbo lẹ fẹ́ fojú sí? Ẹni kó mọ ọmọ ẹ̀ kó tì mọ́lé, kó mọ ìyàwó ẹ̀ kó tì mọ́lé, kó mọ ìyàwó ẹ̀ kó ṣe gbá kan, kó mọ ọmọ ọmọ ẹ̀ kó pàdánù, kó mélèé àá kéde ṣe ẹ máa pọ̀ nìyàn kù. Lagos State Governor, ẹ send bàbá Mohbad, ẹ send ẹ lọ sí Èkìtì State kó lọ́ máa bára wọn fà ń bẹ̀. Káwa máa ṣayé wa lẹ́kọ̀ọ́. Kí ló dé? Sọ ẹ sọ gbogbo ẹ mú gbogbo ẹ sọ di rádaràda nítorí owó. Owó máa tán. Ẹ bá tẹ̀ jẹ gbogbo ogún náà ń kọ́, wọ́n ní ẹni jogún ò dàbí ẹni tó gún gbè, tó gún ò bá gbé yìí náà rádaràda ni.
Kówó yẹn jẹ́ 10 billion, $50 billion, rádaràda ló máa bá lọ. Ẹni tó yẹ kẹ́ pè wọlé, kẹ́ bá sọ̀rọ̀ pé fẹ́ bí ẹ mọ́ra o, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn o. Kẹ́ bá wọn sòótọ́ ọ̀rọ̀ ní kó lọ máa sùn gbogbo ẹbí ẹ̀, kó lọ máa ṣègbà, kó máa ṣàwò ẹ̀ lójútì. Ẹ̀yin wà bí tẹ̀yin wà, ẹ̀yin tí gbogbo wọn ní tẹ̀ǹtẹ̀, ẹ sọ wọ́n di ọmọ rìnsẹ̀ tó ń kọ́, tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́rìn. Ìyẹn náà ń ṣe bí arìndín torí pé ó fẹ́ kọ́lé, ó fẹ́ jẹ gbogbo ogún, kó lọ jẹ́ nàá. Tó bá jogún yẹn náà ńkọ́, kí ló bá bọ̀ bẹ̀? Ẹ́ tó bá jogún yẹn, kí ló bá bọ̀ bẹ̀? Rádaràda, rédèrèdè. Ẹ mú Yorùbá, ẹ tẹ́jú gbogbo Yorùbá mọ́lẹ̀. Ẹrù bí gbogbo wa láàrin dín, ẹrù gbogbo wa láàrán tí lé mọ́ ni. Ẹ wà ń lo òyìnbó wá ní pé kẹyọ̀dẹ ni. Ẹ òyìnbó gan mélòó ló kóra wọn lọ sí police station tí nǹkan ṣẹlẹ̀ sí, tó ń ṣe rádaràda, tó ń grand interview up and down, up and down, because of money, because of property? Níbo lẹ fẹ́ kó lọ when you die? Kí ló fẹ́ sin mọ́ yín? Gbogbo olówó àgbáyé tó ti kú, kí náà sin mọ́ wọn? Michael Jackson, bó ṣe lówó tó ń gbà tó kú, kí náà sin mọ́? Ọmọ ẹ̀ tó love jù, wọn ò gbé sẹ́gbẹ̀ẹ́. Earring tó ń wọ̀ tó love jù, wọn ò gbé sẹ́gbẹ̀ẹ́. Gbogbo bàtà tó fi ń ṣe tẹ́tẹ́tẹ́ ijó, wọn ò gbé sẹ́gbẹ̀ẹ́. Àìlójútì nìyẹn jò. Ẹ má bè kó jẹ́ fún wa, ẹ padà sílùú yín. Ṣe gbọ́? Ẹ má bè kó jẹ́ fún wa. Ẹ jẹ́ ẹ san tax lẹ́kọ̀ọ́, ẹ san kankan. Ẹ I don't know Berekete update to MFM. I will tell you guys, or you can go to Berekete on YouTube. To ṣe níbẹ̀ because I don't have any interest. Nigeria people, àwa nìkan la ṣe ní àmàmà lórí internet. Ọba tó fún wa ní internet, ẹbí wa tó sọnù, òṣì náà fi ń ṣe tó bá lóyìnbó tó yá pẹ́ London, yá pẹ́ America. In America, they don't do this fucking shit. In America, not Canada, fake life ní gbogbo ẹ̀, kò sí wọ́n ti ṣe wẹ̀. Fake life ní gbogbo ẹ̀. You can just to somebody for no reason. I can't understand. Ẹ kó mú gbogbo ẹbí ẹ̀ kó lọ ṣáà wá ṣe bí àbí family online. Tòró tí kò rẹ́ tó bí lọ. Ẹ ọmọ kékeré ẹ máa kí gbogbo wa pátá ká máa gbé pẹ́, ká máa gbé, ká máa ṣe ẹ nonsense. Ẹ. Wọ́n ti lulẹ̀ ní nígbà táwọn wọ́n ti lulẹ̀ ẹ bá sábẹ̀ jù wọ́n sì máa jábàá ní wọ́n ti lulẹ̀. Ẹni you guys should not ìyẹn ń dùn wọ́n lọ́tọ̀. Ẹ ó gbogbo àwọn tó nà ọmọ ẹ̀ kò jáde ní gbogbo àyẹn o. Kò rí yẹn sọ o, you don't say anything about that. Our baby, you want to do DNA test, you want to shake all that is when you collect everything your son has, is that one going to make you to be Dangote tomorrow? Or is going to make you to be Abiola before? You know? Eh? All this nonsense. Online member, online family. I stay in America for 20 years. I've been in UK for 30 years. This cannot happen. Bọ̀nfù, bọ̀nfù yín, ẹ lulẹ̀, ẹ lulẹ̀ bọ̀ ní ẹ káàbọ̀, ẹ kú òde, ẹ kú òde o. You have a problem too, James. Only problem báwọn team ẹ̀ náà, our team will not have problem. Go to your team, okay? Bẹ̀rẹ̀ má bí má sunkún mọ́ wọn. Lórí platform yìí wọ́n pẹ́ because they ọmọ ẹ̀ ẹ fi wọ́n sílẹ̀. Very wicked father. Very, very wicked father. Very, very wicked. Ẹ ń protect àwọn tó ń mọ níṣẹ́jú ṣẹ́jú. Ó ní wọ́n bully wọ́n, wọ́n kọ́ ọmọ òun ni wọ́n bully ọmọ ẹ̀, wọ́n kọ́ ni wọ́n fún lẹ́kọ̀ọ́. Ìyẹn wá ní ẹni Ẹ̀dá dá lórí platform kò lọ bò mí. Mind them. Àwọn ò ní problem, àwa enjoy, àwa fi wọ́n ń gbá skéské ni. A fi ń gbá time ni. A fi ń jẹ biscuit. Ṣe pẹ̀lẹ́. Ah, ní sleeping night. Ẹ pẹ̀lẹ́. Àwọn ò ní sleeping night tí o, àwa ń sùn, à ń jẹun tó ń wà tiwa ní àti life ti tiwa. A fi ń kù sí i. Yeah, national problem is more than, yeah, ṣé jàre, my sister, Ọ̀túnba, má dànù lófo ni. Àwọn ní problem ẹni kí wọn bí tó ti ń ta yín lẹ́sẹ̀ ti lulẹ̀. Ẹ ti lulẹ̀, ẹ lulẹ̀ ó jòsí lulẹ̀ pẹ̀lẹ́. Ọmọ ọmọ tó yẹ kó fàmúra, ìyàwó ọmọ tó yẹ kó fàmúra, òun ṣe kàtìkàtì, òun ṣe dáadáa, òun gun mọ́tò káàkiri. Ẹ̀yin lẹ máa ní BP máa pa wọ́n tán. That's your cup of tea o, tó bá consign wàhálà sí ọ. It's closing the investigation. That's your cup of tea, go and do investigation to Lagos State lọ bá wọn sọ. James Oletu Ole Àìsàbí ti lulẹ̀. Ọmọ kékeré kú. Mi ò gbọ́ rẹ̀ nílẹ̀ Yorùbá o. Ọmọ kú ẹ̀ṣẹ̀ gbé sínú yìnyín. Ẹni ẹ̀yìn ọgbẹ́. Gàrí ẹlẹ́ fi máa mu àbí mọ́ínmọ́ín. Crazy people. Ẹ kó fún jáde jàre. Cover up of what? What are they covering? Gbẹ̀ngbọ̀n yẹ. Wọ́n dáhùn lówó fìyẹn lẹ̀. Wọ́n lọ béèrè lọ́wọ́ Google ṣé jàre. Olúwa ni mí. Wọ́n lọ béèrè lọ́wọ́ Google o. You explain tire pẹ̀lẹ́. If you are tired of this platform, just go to your house and sleep. Nobody is cursing your mother or your father there. Okay? Just be yourself. Understand? Be yourself. Àwọn bóyá ń bí o, but tó bá kọjá àyè ẹ̀, gbé fún ẹgbàá gbòs. Má búyàn. Ṣe ló tó fẹ́ ṣe lórí platform kò get off. What do you want government to do again for you guys? What do you want the government to do? The government have tried all their best. Kí ló ti fẹ́ kàn ṣe fún yín? They try all their best. So if you are having problem, go to the court. Lọ pẹjọ́, or kò béèrè lọ́wọ́ Google, or kò lọ sí police station, ẹ̀ ń delay o, ẹ fẹ́ kú o. That is your cup of tea. You are not making any sense. Lọ bá Google, kò béèrè lọ́wọ́ sense. Yeah, you can run another test. Did they say they should not run? James Alala, go and run it. Ẹ dúró sórí òfo, lórí irọ́. Go and run it, you. Ẹ pẹ̀lẹ́. The government have approved now. Who said the government did not approve? The government have approved. So you can go and do new test. That's your cup of tea. Instead of you guys to go and do the autopsy test, you run straight to Berekete. Berekete now told you guys that he's going to pay for it. So what next? What next? Ẹ tún dúró de go and do it. Òfojọ́ kẹta ògùn náà lè máa mú bọ̀ bẹ́ẹ̀. Same thing náà lè máa mú bọ̀. Ẹ wọ ẹ kó fò lọ́jà rẹ̀. My sister, leave him. Let him talk anyhow. Please, just let him talk. Ìyá ìlú ni wọ́n bá bọ́ ẹbí ẹ̀kún máa bọ́ àwọn òun búyàn lórí platform wọn. Ọ̀tọ̀ bá kọjá àyè ẹ̀, a máa fún ẹ wòtòwòtò. A kì í búyàn. Níbí o, we don't boast. Okay? Understand? Get yourself ready. We don't have time for you.
Patient of us. Ọmọ ọjà James má fi gbà lọ, we don't have time for that. Àwọn ìṣàpọ̀mọjáyé, àwọn òpọmọjáyé. Àwọn ń tọ́jú ọmọ, à ń ṣàbíamọ. Abiyamọ rè wá o. Abiyamọ dáadáa là wà. Ẹ̀yin ni kẹ́ jókòó kẹ́ rorí yín kẹ́ wo nǹkan tẹ̀ ń ṣe ṣó make sense. Go and check it very well. Maybe what you guys are doing, the way you are pushing, you see, maybe it makes sense. If it's not make sense, you guys should come back. Okay? Ẹ lọ máa ṣayé yín jọ. Àwọn ògbọ́n ọmọ bà fọ́ṣùn. Even tó bá jẹ́ wọ́n gbọ́mọ ọba fọ́ṣùn. Ṣé bẹ́ẹ̀ ṣe wá ń ṣẹlẹ́yà lórí ọ̀tún òsì tẹ̀ ń ṣe kiri, ṣé yẹn wà ní? Tó bá tẹ̀ gbọ́mọ ọba fọ́ṣùn. Ṣé bẹ́ẹ̀ ń ṣe ṣẹlẹ́yà kiri yẹn? Ṣé yẹn ni problem yín? Ṣọ́mọ tí yín náà gbé ni àbábúrò yín ni? Kì í ṣà ń ṣọmọ yín. Kí lẹjọ́ yín? Ah. Mm. Eh. Ah, we are not ọmọ àlè, ọmọ ọkọ gidi la wa, ọmọ ọkọ Naija, Èkó for sure. We are not ọmọ àlè. Pẹ̀lẹ́, wàá gẹ̀ẹ́ta rẹ̀. Lọ sí court kó lọ dájọ́ ńbẹ̀. Lọ kó lọ sọ́dọ̀ ọlọ́pàá kó lọ sọ fún nǹkan tí ìwọ náà bá bọ̀ rè o. You get it now? You get what I say? Mara fuck. Hey, yes, daddy, my sister. Yeah, fuck wọn up. Ara wọn wá ń gbọ̀n jọ̀nà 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 because they didn't believe that he can do that. So that is why tó ń bínú. Wọ́n ń pè wá lóríṣiríṣi. That is their cup of tea. You know? Ẹ lọ sùn, ẹ ti lulẹ̀. Go and get yourself. Ẹ pé bàbá yín kó máa bọ̀ nílé. Bí ẹnì kí we no be God o, bẹ́ẹ̀ ni o. Show your face. Kí ló fẹ́ fojú mi ṣe? Adéọlá, show your face. For what?
Dami, ṣé okay. No, má worry.
Show your face. Leave that face alone. You want to marry am? You guys enjoy yourself. Good morning to you all. Good morning, Dari Mark Brown. Bro, ṣe wà kú gbádùn. God dey come for you. Eh, ah, God go come. Baba Jesus go come mú ẹ pẹ̀lẹ́.
Àwọn wo leléyìí gan?
Ó rẹ̀ wọ́n ni. Àwọn tí ń Mohbad àbí tí ń Baba Josie.
Dami.
Guys. So,
Bò sí láti sọ búburú nípa ẹni tó ń wá ìkan tó pa ọmọ ẹ̀.
Guys, I want to
Gbogbo nǹkan tó ti tó da tó ti ara yín jáde 26 years ló máa dànù.
restart it. I'm still here.
Ẹ máa sunkún kẹ́yìn ayé yín ni.
I'm still here, please. I just want to.
A boy of 20.